Àtọrọ gáfárà fáwa tí a ń wà lórí Facebook tẹ́lẹ̀. Ojú òpó ń ló lọ. Ojú òpó ń ló lọ. Ẹ má bínú. Àtọrọ náà láti wọlé padà. Ẹ bá wa share. Mo rò pé fídíò yẹn tá a gbé sí ibi tá a ti ń gbìyànjú láti sún síwájú ká bàa lè rí wa gbọ́ ló fà á tí ojú òpó rẹ̀ fi lọ. Ibi tá a ti ń gbìyànjú láti àwọn àtọ̀rọ̀ gáfárà lọ́wọ́ wa. Bá a ṣe ń wọlé, jẹ́ ká máa darapọ̀ mọ́ wa, ká sì máa share, ká máa tẹ love, ká máa tẹ like. Àwa tá a wà ní orí agbágbé Facebook, ẹ má bá wa share padà, ẹ máa tẹ love, ẹ máa tẹ like bí a ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò wa, ètò yín, Ìtàn Yorùbá. A tún tọrọ gáfárà lẹ́ẹ̀kan sí fún wa bá a ṣe ń darapọ̀ mọ́ wa. Ojú òpó yẹn lọ ni, ó lọ bí a ṣe ń gbìyànjú pé ká sún fídíò tá àbá tí mọ̀ ká ti kọ́ tiẹ̀ níbi tá a ti fẹ́ kí a gbọ́. A fẹ́ sún fídíò yẹn síwájú ká bá lè gbọ́ láti ibi tó ní àpẹẹrẹ. N tó fà á nù, tó fà á nìyẹn. Kì í ṣe pé wọ́n flag wa down, kì í ṣe pé wọ́n flag wa down. N tó fà á nìyẹn. A tó ń fi àsìkò yìí tọrọ gáfárà pé ká má bínú lọ́wọ́ wa. Now, ọ̀rọ̀ ẹ̀sìn pàápàá lọ́dọ̀ àwa tá a jẹ́ Muslim, lọ́dọ̀ àwa tá a jẹ́ Christian, inú mi dùn, ó dùn mí mi ò download fídíò yẹn lánàá torí pé ojú fò bí mi ṣe parí ètò tán lánàá tí mo jẹun, mo sùn padà. Torí lánàá ó dàbí tòní náà ni aago 4 kìlù tá a ti jílẹ̀ lónìí náà, aago 3 kọjá náà la jílẹ̀. Kì í ṣe pé níta bá fẹ́ sọ̀rọ̀ àákàṣà èdè bọ́ta, àákà máa lanu yàwù yàwù yàwù. Èèyàn ò rórí kó tó sọ̀rọ̀, èèyàn gbọ́dọ̀ ronú kó tó sọ̀rọ̀. Kódà ń tọ́ ọmọ ó tó gbé yẹ̀wò dáadáa pé ṣé tí mo fẹ́ sọ yìí ò sí ò ní tako làákàyè àwọn èèyàn tí mo fẹ́ sọ fún. Nígbà bá ronú sí ní tó fẹ́ sọ ló tó gbọ́rọ̀ rẹ jáde káyọ̀ bọ̀ gbọ́. Babaláwo lẹni yìí, ó sì sọ̀rọ̀ tó mú làákàyè lọ́wọ́ lórí ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwa náà ń sọ, iná ló náà ń sọ. Ọlọ́run jẹ́ wọn ó gbọ́. Ẹ̀sìn ti di oúnjẹ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, yálà Muslim o, yálà Christian o, yálà oníṣẹ̀ṣe, ẹ̀sìn ti di oúnjẹ fún wọn. Èyí tí wọ́n sì ń rí ń bẹ̀ kò ní jẹ́ wọn ó gbọ́. Gbogbo jáwọ́ ń bẹ̀ tó sì lóun ọ̀gbà, ìjọ tọ́lọ́ ń bá pè ọ́ sọ́dọ̀ tí kú bá dé, ẹsẹ̀ gan lọ́ọ́ kọ́kọ́ já. Jáwọ́ ń bẹ̀ tó ní àwọn ọ̀gbà wọn ò lè jáwọ́ ń bẹ̀. Ìjọ kú bá dé, ọjà ẹsẹ̀, ọjà apá, ọjà orí dánwò. Torí mo mọ̀ wá ara ilé mi kì í ṣe èébú Yorùbá ń wí. N tá a fẹ́ jẹ ó ń bayé jẹ́ lónìí pé ara n tá a fẹ́ jẹ ni o, kìíní wọ́n ti mọ̀ mí mọ̀. Ó dàbí ẹni tí bá olórin tó fi orin èébú dìde ni. Ìjọ tí ò bá kọrin èébú mọ́, ìjọ náà ni ò tà mọ́. Ìdí nu tẹ́ bá rọ́pọ̀lọpọ̀ àwọn àáfàá àbẹ́lómi tó bá ń ṣe program, tó bá ṣe pé bí èébú ni, n ò ní lè jáwọ́ ń bẹ̀, tàbí kó gbọ́rọ̀ ká tó lè dàlú, tó lè dá wàhálà alẹ̀. Ọmọ pé òun ò ní fọ́lọ́wà, ó fẹ́ hàn láyé, ó sì fẹ́ báyé jẹ́. Ó fẹ́ hàn láyé, ó sì fẹ́ báyé jẹ́. Now, tá a bá wo ọ̀rọ̀ Ọ̀rúnmìlà nínú ìtàn, Ìgbà tí Àràbà Fálékè ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, ó sì tún ń gbá Lájí Àbáàsì, má bínú o. Ṣùgbọ́n point kan mo fẹ́ múnú ọ̀rọ̀ Àràbà Fálékè lónìí ìní wípé Ọ̀rúnmìlà ń wórí f'Odùduwà. Irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Odùduwà ò bá Ọ̀rúnmìlà láyé. Ṣe mọ̀ pé títàn bá ti pẹ́, a máa ń sún ìtàn tó pẹ́ mọ́ra wọn. Ìtàn míì tẹ́lòmíì ọ̀bá dẹ̀ mọ̀ yóò rò pé ó jìnnà síra wọn. Ìtàn Lísàbí, tẹ́ bá gbọ́ bẹ́ẹ̀ ṣe ń ròyìn pé Lísàbí ní bàbá Ẹ̀gbá, ẹlòmíì ó rò pé tàn tó ti pẹ́ kan nìtàn Lísàbí. Ìtàn Lísàbí ò pẹ́. Time táfọ̀njá bẹ̀rẹ̀ wàhálà rẹ̀ náà ni Lísàbí náà bẹ̀rẹ̀ wàhálà rẹ̀. Tàfọ̀njá la focus ni ìní òjá focus ti Lísàbí, torí the last ọba tó jẹ ní orílẹ̀ Aké, Òkìkílù, òun àti Lísàbí gbogbo wọn jọ mọ́ra wọn. Ọmọlẹ́yìn Lísàbí sì ní Sódẹkẹ́. Sódẹkẹ́ ló wà pà wá kó àwọn Ẹ̀gbá dé Abẹ́òkúta tí wọ́n wà lónìí. So bí ìtàn ṣe máa ń dojú rú nu. Ṣùgbọ́n tẹ́ bá dọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn onífá, kódà bàbá wa Fáyẹmí Ẹlẹ́bùbọn náà ti sọ ní pé n táwọn ò bá ti rí nínú odù Ifá, àwọn ò lè gbà á. Kì í rí bẹ́ẹ̀ o. Ká sọ pé tá a bá ti rí nínú odù Ifá, iná ni máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá. Ní tí wọn ò bá ti rí nínú Àlùkùránì, ká sọ pé àlè gbà á. Ẹ rí inú àdìsí, kódà bàbá rí nínú àdìsí tó bá tako Kùránì, àjùlẹ̀ ni. Tàbí ká sọ pé tá a bá ti rí nínú Báíbù, àlè gbà o. A wá béèrè pé níbo ni Báíbù ti dákọ Ìbàdàn, Ọ̀yọ́, Abẹ́òkúta, tó ti dákọ Nàìjíríà? Bẹ́ẹ̀ náà ni nínú Àlùkùránì, bẹ́ẹ̀ náà ni nínú Ifá. Ìmọ̀ nífá tó sì kẹnu kọ́ńtínísì, a sì máa bá Ifá, a máa bá àwọn odù Ifá. Bẹ́ẹ̀ bá pẹ̀lú mí náà ti ń pèrè ní babaláwo, wàá ṣàlàyé fún wa pé kí ni ń jẹ́ odù kọ́mọ́tì. Ẹlòmíì ọ̀mọ́ tí ń jẹ́ odù. Odù tí wọ́n bá da kí ní báyìí, odù wo ló yọ? Odù tí ń yọ níbo ní wà tí fi ń yọ? Wàá ṣàlàyé ẹ̀ fún wa. Odù tí ń yọ, wàá ṣàlàyé rẹ̀. Ṣùgbọ́n pé Ọ̀rúnmìlà wá ń wórí fún Odùduwà, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò sì lè rí bẹ́ẹ̀, kò sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, torí pé wọn ò bára wọn láyé. Ọ̀rúnmìlà ó ti wá, ó ti lọ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, ẹgbẹ̀rún ọdún ti lọ dáadáa k'Odùduwà ó tó dé. Ìtàn Odùduwà kèèpẹ́, ìtàn Odùduwà kèèpẹ́. Gbogbo ẹni tó bù fún ìtàn Odùduwà tó pọ̀ jù ní 1,200 years. Ìgbà àwọn Ọ̀rúnmìlà, ayé ìgbà náà ẹ̀mí gígùn ń bẹ ní gbogbo ayé. Kìí ṣe ní ìsìn tí ọmọ 60 years ó kú tẹ́lẹ̀ ń sòkú. Bọ́mọ 60 years bá kú, bígbà téèyàn kú náà kékeré ni. Ayé táwọn èèyàn ń lo ẹgbẹ̀rún ọdún kan ń bẹ, ayé táwọn èèyàn ń lo 500 years ń bẹ, tákọọ́lẹ̀ rẹ̀ wà, tẹ́rì rẹ̀ wà. Ìgbà làwọn Ọ̀rúnmìlà ti wá tí wọ́n ti lọ. Bẹ́ẹ̀ mi wọ́n ṣe gùn tó lẹ́yìn ìgbà tó tó lọ tán, Odùduwà, ẹgbẹ̀rún ọdún kan sẹ́gbẹ̀rún ọdún 2 kọjá kó Odùduwà ó tó dé. Iṣẹ́ tí bàbá ń ṣe tó di pé àwọn wèrè yín gbàjọba Saudi, gbogbo àwọn bàbá wa tó lọ ń jọ̀hún, gbogbo tí àdé bá kọ ibùsùn ànábì, ibùsùn tànábì tí ń sùn, téèyàn bá débẹ̀ yóò sì tó bá ń bẹ̀. Níbi 100 ọdún sẹ́yìn, níbi 60 ọdún sẹ́yìn lọ bámbámbám láwọn bàbá tó láìgbà tí wọ́n rinṣẹ́ lọ àtìgbà tó ṣe pé kọ́làjó tó báyìí, wọ́n bá ń bẹ̀ tí wọ́n ah síbi tànábì ń sùn sí ni, ah aṣọ ànábì ní gbogbo ẹ̀ wọ́n bá ń gbà náà.
Bí ìgbà tó ṣe bọ́ ẹ̀sẹ̀ jáde láyé ọ̀dà ṣèbí láìpẹ́ náà ni gbogbo wa rí fídíò Kaola ní Kaolaki, ìlú Sheikh Ibrahim Niass, tí wọ́n fi ilé náà hàn wá, tí wọ́n fi ibùsùn wọn hàn wá nígbà ẹ̀wọ̀dún tí bàbá náà ti lọ, tó ti lé láàdọ́ta ọdún báyà bí. Ṣé 1975 kọ́ ni Sheikh Ibrahim jáde láyé? Ẹ wá wo ọmọ kéwu wọn tí bàbá ní dúrókòó ń bí mò ń bọ̀ o. Ìyẹn ọ̀gbà yìí pé bàbá ti kú láti 50 ọdún, kò kúrò níbi tí bàbá ní kó jókòó sí. Bóyá yóò kírun, yóò jẹun, yóò ṣàlùwàlá nìkan ló lè, yóò tún wá jókòó mẹ́rin pé àáfàá mi ń bọ̀. Bẹ́ẹ̀ náà ni ṣe máa ń rí nínú ìtàn ayé, torí tá a bá rí a fi ṣàpẹẹrẹ ń tá a rí. Bẹ́ẹ̀ náà ni ṣe máa ń rí nínú ìtàn ayé. Iná lọ fa ìtàn Ọ̀rúnmìlà. Nígbà wá ń sọ gbogbo ìtàn Ṣàngó, ó gba ìyàwó Ògún, ó ṣe kinní kan. Ògún àti Ṣàngó kò ṣé wọ́n papọ̀ ni? Wọ́n jìnnà síra wọn, wọ́n jìnnà síra wọn. Ṣùgbọ́n béèrè táwa béèrè ni wípé Ògún wo sọmọ ọmọ Ògún ọ̀tàn ntí òye yín nù, ọmọ ọmọ Ògún ni. Ìtàn sì ń bẹ, ẹni pé tẹ́ ẹ bá ń ka ìtàn ẹ lọ máa wò ó, ìrandíran àwọn èèyàn bí ọ̀kẹ́rẹ́ Ṣakí ṣe rí iná ẹ̀ la lè pe ọ̀kẹ́rẹ́ Ṣakí lógún gbogbo ọmọ Ṣakí. Bẹ́ẹ̀ ni ọ̀dà Lájì tèmi ń jẹ́ sórúkọ tèmi gangan ni, orúkọ bàbá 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 mi ni. Àmọ́ bàbá mi ní kó má parẹ́ kí n máa jẹ. Iná lọ́fà yìí pé Ọ̀yọ́ kan ń bẹ tí Aláàfin Ṣàngó lọ gbà, Ògún sì ń bẹ ń bẹ. Sẹ́rẹ́ àwọn ìlú kan ti parẹ́, ibẹ̀ ìlò òun àti Ọya ni wọ́n ti pàdé. Ọ̀nà ibòmíì tó dó nìyẹn. Ṣùgbọ́n àwa máa gbé ìtàn mọ́ra wọn. Àwọn èèyàn tí wọ́n wá ń tún ìtàn ṣe àbí tẹ́ ń kí àlọ́ bọnú ìtàn, àwọn ni wọ́n wá gádà gbogbo òrìṣà jọ ni wọ́n á kó wọn sí pé ìgbà kan náà wọ́n wá, ìgbà kan náà wọ́n sọ̀kalẹ̀ wá. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Ìtàn wọn yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n gbà bá fẹ́ kì wọ́n, àwa ń kì wọ́n papọ̀, à ń kì wọ́n papọ̀ làwọn èèyàn fi wá rò pé ìgbà kan náà gbogbo wọn jọ lò. Àáfàá Abdulhakeem tí ń rí ìwé awo Ifá lẹ́nu tá a mọ̀, tí wọ́n sọ yí pé òrìṣà oko òun ni ọkọ ìyá Ọ̀rúnmìlà kó tó lọ yan àlè pẹ̀lú Òṣùmàrè. Ṣé bó tàn ṣe rí nù? Ṣe ń bẹ láyé lónìí? Ṣé bí tàn ṣe rí nù nínú àkọọ́lẹ̀? Mo rò pé ṣé Bíṣọ́ọ̀bù Ìdòwú kọ́ ni ńlọ́kọ ìwé nípa àwọn òrìṣà nílẹ̀ Yorùbá lọ́dún tó ti pẹ́. Wọ́n ti kọ̀wé nípa àwọn olórìṣà nílẹ̀ Yorùbá. Ṣe lọ́pọ̀lọpọ̀ mo fi dúpẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ wa ẹ̀ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ mission, àwọn missionary ńgbà yẹn, àwọn tó jẹ́ bishop, àwọn tó jẹ́ pastor tí wọ́n nímọ̀, wọ́n lo àǹfààní láti kó ìtàn wa jọ. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ wọn, àìmọye ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n kọ́. Bẹ́ẹ̀ náà lọ́dọ̀ àwọn àáfàá, wọ́n súnmọ́ wọn, wọ́n gbàtàn lẹ́nu wọn. Àwọn àáfàá àjọ àwọn èyí sì bàtàn jẹ́ ẹnu pé òòṣà ni wọn ò ní bá wọn ṣe ni. Ìtàn wa yanjú. Ìtàn Ọ̀rúnmìlà àtòdùdúwà kò papọ̀ mọ́ra wọn, kò papọ̀, kò sì sí ẹ̀rí tẹ́nìkan lè mú wá. Ẹ bá wá ní Odùduwà ń wórí lẹ̀ fún Ọ̀rúnmìlà, ń wórí lẹ̀ fún Odùduwà o, ẹ wá fìtàn proof ẹ̀ fún wa. Because ntọ́pọ̀lọpọ̀ èèyàn kíyèsí nínú àwọn ẹsẹ̀, àwọn àsáwọ̀ ń bẹ nínú ẹsẹ̀ Ifá.
Ifá agbègbè sì tún máa ń yàtọ̀ síra wọn. Àwọn ẹsẹ̀ ifá agbègbè wọ́n máa ń yàtọ̀ síra wọn. Bí àwọn ará Ẹ̀gbá nígbòtígbà ti da gbogbo ẹ̀ pọ̀ lónìí ni àwọn ará Ẹ̀gbá níjọ́, àwọn ifá tí wọ́n máa lò, ifá tó ń jẹ máa gbègbè wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀ nínú rẹ̀ ntọ́ bá wá láti pilẹ̀ yóò máa wá láti ibi tí wọ́n ti mú fá wá. Gbogbo ìtàn táwọn ti ní àtàwọn ẹsẹ̀ ifá, gbogbo ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ tó ti wá láti ibi tí wọ́n ti mú wá kó tó dọ́dọ̀ wọn, wọn ò ní lọ́wọ́. Ìtí bá wá ń ṣẹlẹ̀ lọ́wọ́ àti tiwọn náà, ẹni táwọn babaláwo yìí bá dáfá fún gbà náà, ẹni tó gbọ́ rúrú ẹbọ tó ṣe, ẹni tí ò gbọ́, àwọn náà ó tó sọ, wọ́n máa lò ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ní gómìnà máa lo tiwọn. Bẹ́ẹ̀ náà nílẹ̀ Èkìtì tó bá wọn gangan wọn ni wọ́n máa lo tiwọn. Bóńkálukú ó ṣe máa lo tiẹ̀ nu. Ṣùgbọ́n ìtọ́jẹ́ pilẹ̀ ó gbọ́dọ̀ wà ń bẹ̀ tí wọ́n mọ̀. Ẹ lè dé ilẹ̀ Èkìtì kí wọ́n wá máa kí fá ilẹ̀ Ẹ̀gbá fún yín. Èyí táwọn ń rí ni wọ́n máa sọ. Ṣùgbọ́n general tí ó pa wọ́n pọ̀ ní ti ìpìlẹ̀. Ṣùgbọ́n gbà táwọn tó fẹ́ máa bá wa kó ifá jọ sínú ìwé ń kó jọ, wọ́n lọ káàkiri, wọ́n gbà á. Ilé ìfi wá máa rí pé nínú odù ifá kan tí wọ́n bá kì, ọ̀nà tó ń kálukú lè gbà kí odù ifá rẹ̀ tó bá kì ó lè lé ní 400. Torí ìtàn tóun fẹ́ fi sọ, èmi wà nìbàdàn, mo fẹ́ kí ọ̀sẹ̀ méjì, ìmọ̀ sọ tó jẹ mọ́ Ìbàdàn pọ̀ ọ̀sẹ̀ 2. Ẹni tó wà ní Ìkirè yóò mọ kí n tó jẹ mọ́ Ìkirè nípa ọ̀sẹ̀ 2. Àti bàbá bàbá wa tó ti dáfá ní Ìkirè, ẹni tó gbọ́ ó dáfá fún kinní kan nígbà tó dáfá fún Akínwálé, Akínwálé wá gbọ́ rúrú ẹbọ, irú ifá náà látún dá fún Akínjídé, Akínjídé ò gbọ́ rúrú ẹbọ, wọn ò kì í ń bẹ̀, yóò sì máa dákọ àwọn agbègbè ń bẹ̀. Torí wípé Ifá àgbá ìmọ̀ ní nílẹ̀ Yorùbá, àgbá ìmọ̀ òní nílẹ̀ Yorùbá tá à ń kó ìtàn pamọ́ sí. Ńlọrọ̀ Ifá. So continuity tí wọ́n ń bá wọn tí àwọn ìgbà bá wá nígbà ayé Odùduwà, ìgbà tí wọ́n sa nǹkan lu bàbá tí bàbá fọ́ lójú, ṣé Ọ̀rúnmìlà ni wọ́n lọ pè wá? Ṣé Ọ̀rúnmìlà ni lọ́wọ́ á sọ fún wọn pé ojú bàbá ọ̀la Ọ̀rúnmìlà gbogbo àwọn èèyàn ń pè? Nígbà ìmọ̀ ìjìnlẹ̀ tó wá ga tí mímọ̀ dé làwa rí pé rárá, kì í sọ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ìtẹ́lẹ̀ fẹ́ fi capitalize ẹ̀ ni wípé ká gbà yí pé Odùduwà o àti Ọ̀rúnmìlà o, contemporary jọ ni wọ́n. Sẹ́yìn lè mú mi tọ́ ẹni tó kú odò ni? Now, kéèyàn ó sì jẹ́ onífá kò sọ ọ́ di historian, kò qualify as historian, kò sọ ọ́ di olùwádìí ìjìnlẹ̀. Kéèyàn ó sì jẹ́ historian kò sọ̀yàn donífá. Ṣùgbọ́n ẹ̀rí lèèyàn ọjọ́ mú wá, bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí ni, èèyàn ó sì lè prove ẹ̀, bẹ́lẹ̀ ṣe rí ni. Now, bàbá wa Odùduwà, ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn máa ń sọ ẹ̀sìn wo l'Odùduwà gan sìn? Odùduwà ṣe kódà àlèkínbà Odùduwà ó wúwo dáadáa ju rin lọ. Ṣé Ìsìláàmù l'Odùduwà wá ṣe? Ẹ̀sìn ìbọ̀rìṣà náà l'Odùduwà ṣe, tí wọ́n sì ń ṣe ń lé Odùduwà dọ́là. Bàbá ńlá rẹ̀ náà ní ń bọ. Ta ni bàbá ńlá rẹ̀ tí ń bọ? Ọ̀rànfẹ̀. Kí ló dé pé láti ìgbà tó ti lé lẹ́gbẹ̀rún ọdún pátá porogodo dọ́là ní Ọ̀ọ̀ni ó mú àgbò lọ Ọ̀ọ̀ni bàbá ó mú àgbò lọ fún wọn nílé Ọ̀rànfẹ̀? Bí bàbá ńlá rẹ̀ ṣe é ṣe é bọ̀ náà wọ́n ṣe ń ṣeun. Ntẹ́ fẹ́ gbọ́nù torí mi máa ń wò yín tẹ́ bá ń jáde, tẹ́ bá ń sọ̀rọ̀. Ẹ mọ̀ bí ìgbà kéèyàn máa béèrè ni wípé ẹ̀sìn tí bàbá tó bí ànábì Muhammadu sìn ló yẹ ká máa sìn. Ṣé Ìsìláàmù ni bàbá tó bí ànábì ṣe?
Bàbá tó tún bí òun náà, ṣé Islam ló ṣe? Bàbá bàbá rẹ̀, ṣé Islam ló ṣe? Ẹ dẹ̀ máa bi àwọn ọ̀rọ̀ tí ò mú làákàyè wá. Wọ́n pè kán lé Ifẹ̀, ẹni wọn ò bọ òrìṣà, kí wọ́n tó wá ń bọ, kí wọ́n bá, kí la bá ń bẹ̀, kí la bá ń bẹ̀? Àbí ńgbà tí Islam wá dé, wọ́n yọ kùmọ̀ tiwa, mọ́sálásí ń bẹ ń bẹ gbàgàdàgbàgàdà, ṣọ́ọ̀ṣì ń bẹ ń bẹ gbọ̀nàgbọ̀nà. Àwọn ọ̀rọ̀ tí ò nítumọ̀ tẹ́nìkan bá kàn tí wá sọ̀rọ̀, àní gbé sínú làákàyè, àní gbé sínú làákàyè. Èyí náà lẹ́sẹ̀ ń sọ ìtàn fún wa yí pé nígbà ẹnìkan ṣẹ̀, wọ́n fẹ́ fọmọ rẹ̀ rúbọ, ọmọ olùwọ̀ ẹ lóun ló di kinní kan àlọ́tẹ̀ ẹ pa. Wọn ò bọ òòṣà ni wọ́n fi yàn rúbọ, wọ́n fẹ́ pààyàn rúbọ. Wọn ò bọ òòṣà iná fẹ́ pààyàn rúbọ. Ìjà máa gbọ́rọ̀ tá à ń sọnù làákàyè, ṣùgbọ́n ká wá dàpọ̀ ní làwa ní kẹ́ ẹ pín, ẹ má dàpọ̀, ẹ yẹ ẹ yẹ ẹ yẹ lọ́tọ̀ọ̀tọ̀. Odùduwà kọ́ ló tẹ Ilé Ifẹ̀, kò rújú. Odùduwà ò sì tẹ̀ wọ́n wá látọ̀run, kò rújú. Odùduwà tẹ̀ wọ́n wá látọ̀run. Torọ́pọ̀lọpọ̀ àwọn babaláwo ń bẹ tí wọ́n èé gboyè odù Ifá dáadáa. Lèmi sọ pé tẹ́ ẹ bá ródù Ifá tó bá lọ báyìí, ẹsẹ̀ Ifá tí ń bẹ lórí Odùduwà àti tán bíbí rẹ̀ ń bẹ o. Bẹ́yìn ṣe lẹ́ẹ̀rí tí ń tọ́ tẹ̀wọ̀n rọ̀ láàrin míì tí ò tẹ̀wọ̀n rọ̀ o. Ọmọ àlè ọ̀rọ̀ sì ní jáde lẹ́nu mi. Now, t'Odùduwà bá wá tẹ̀wọ̀n rọ̀ láti ọ̀run, òun ló wá dá ayé, ló dá gbogbo ayé, tó sì ní bàbá, tó ní ìyá, tó ní ọ̀rẹ́, tó lẹ́gbọ̀n, tó lábúrò. So lẹ́yìn ìgbà tó tẹ̀wọ̀n tó wá dáyé tán, èló ní bàbá, ló ní ìyá. Kò sí yàtọ̀ láàárín ìmọ̀ jọ̀hún-jọ̀hún. Tẹ́ bá wo ọ̀rọ̀ Jésù nínú Bíbélì, pé oyún ẹ̀mí mọ́, oyún ẹ̀mí mímọ́ ìní ìyá rẹ̀. Jésù ní ìyá, kò ní bàbá. Hebrew ńkọ́? Ṣé Hebrew chapter 6 ní àbí chapter 7 láti verse 1? Mekidisedeki ńkọ́? Kò ní bàbá, kò ní ìyá, kò ní bẹ̀rẹ̀ ọjọ́ ayé, kò lópin ọjọ́ ayé. Ìyọ̀n gan lẹ́yìn ká pè lọ́lọ́run. Kò ní bàbá, kò ní ìyá, kò ní bẹ̀rẹ̀, kò lópin. Táwọn ń júwe fún àsọ́lọ̀ kọ́ wọ́n fi gbogbo ètò àfi ń júwe Ọlọ́run náà nù. Ọlọ́run ò ní bẹ̀rẹ̀, kò lópin, kò ní bàbá, kò ní ìyá, kò ní ìran. Àmọ́ bẹ̀rẹ̀ ọjọ́ ayé rẹ̀, àmọ́ pin ọjọ́ ayé rẹ̀. Odùduwà àti Ọ̀rúnmìlà gba wọn jìnnà síra wọn. Tẹ́ bá wo, torí nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ìwé yìí, collected work, àwa tá a wà lórí kíní Facebook àwọn ò rí dáadáa, collected work of J.A. Àtàndá, ẹni tí ó edit ẹ̀ ní Tóyìn Fálọlá, Professor Tóyìn Fálọlá, bàbá àgbà bó bá pàtàn ilẹ̀ Oǹdó. Wọ́n ṣiṣẹ́ púpọ̀ lórí ìwé, wọ́n ṣiṣẹ́ púpọ̀ lórí ẹ̀ gan. Bẹ́yẹn bá farabalẹ̀ ka ìwé ọ̀rọ̀ òye, àwọn ò wá gbé lórí wípé Ilé Ifẹ̀ tá a wà yìí o, ọ̀tọ̀ ní ọ̀tọ̀ àwọn òpìtàn, ọ̀tọ̀ làwọn oníwádìí ìjìnlẹ̀ tó ṣe pé tí wọ́n bá wá ṣèwádìí tán, ìwádìí ni wá ń di ìtàn. Ilé Ifẹ̀ tá a wà yìí o, àwọn ìlú kan ti wà o ṣáájú rẹ̀. Wọ́n dẹ̀ dákọ̀ àwọn ìlú bíi mẹ́jọ. Lára àwọn ìlú tó gbé wọ́n ti rí ẹ̀rí pẹ̀lú ẹ rí i pé fún àpèjúwe, ẹ wo ìwé Ìlọrin settlement tí mò ń fún wa ní PDF ẹ̀, nígbà wọ́n lọ ṣèwádìí, ìgbà tí àwọn Sọlágbẹrú dókè Súnà, gbogbo pé Sọlágbẹrú dókè Súnà kò gbọ́dọ̀ ju bíi 250 years lọ. Lójú àwọn èèyàn tọ́wá wà ń bẹ̀, wọ́n rò pé ìgbà ni wọ́n ẹ̀sẹ̀ wá lo òkè Súnà. Ìbéèrè tó yẹ ká béèrè lọ́dún ńlá káyìn kó ṣe jẹ́ pé bẹ́ẹ̀ ni Sọlágbẹrú lọ. Ṣé ń gbà Sọlágbẹrú lọ bẹ̀, òun náà lọ́wọ́ kọ́ débẹ̀, kò bá àwọn èèyàn ń bẹ̀. Àwọn mímọ̀ wá lọ ṣèwádìí. Nínú àbọ̀ wádìí wọn wá ní pé tó òkè Súnà tá à ń wò yìí o, àwọn èèyàn ti ń lo bẹ̀ lélẹ́gbẹ̀rún ọdún. Lílo bẹ̀ lélẹ́gbẹ̀rún ọdún kan, 1,000 years táwọn èèyàn ti ń lo bẹ̀ ní táwọn wá rí ń bẹ̀ o, tá a wúnú lẹ̀ tá a rí yìí o, ó ń ṣe àpẹẹrẹ pé àwọn èèyàn tó lo bí yìí o, Ilé Ifẹ̀ ni wọ́n ní bàtà pẹ̀lú Ilé Ifẹ̀. Tálá jẹ́ leke mọ̀ sí ń dákọ̀ Ìbàrùbá, ilẹ̀ Ìbàrùbá. Kódà wọ́n tiẹ̀ nílẹ̀ Ìbàrùbá ló lòṣogbo, Òṣogbo ìlú ọwọ́ Ọbọ̀kún. Wọ́n mọ̀ sí o. Bí àwọn Fúlàní àtàwọn alábọ̀dé ilẹ̀ Yorùbá bí wọ́n sì fẹ́ gba ilẹ̀ nu, ṣe mọ̀ pé wọ́n jagun dóṣogbo, ìtẹ́fẹ́ máa kílèmù ni nígbà bá yá nísìnyí wọ́n wà lọ tó tàn pa pé kì í sábà fẹ́ gbalẹ̀ wọn. Ọgbọ́n tí wọ́n ń dànù bí wọ́n ṣe ń bàtàn jẹ́ ńjọ́ náà, wọ́n tó ti fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ padà. Ẹ má bínú àwa tá a wà ní, ẹ jẹ́ ń dá àwọn tó wà lórí TikTok lóhùn. Tó bá ti wọ wákàtí kan, òun máa ń dúró, á tó padà wọlé. Nínú ìwé wọn wá dá, because nígbà yá àwọn Awólọ́wọ̀ ló ti pe àwọn bàbá yìí, àwọn jẹ́ Àtàndá, ọ̀pọ̀lọpọ̀ àwọn pòfẹ́sọ̀ ńláńláńlá tí wọ́n ti lọ, wọ́n ṣiṣẹ́ lórí ìtàn ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n nígbà táwọn Fúlàní Haúsá dé tí wọ́n ba gbogbo ẹ̀jẹ̀, tí wọ́n gbàjọba pẹ̀lú àwọn Yíbò, wọn ò lè tẹ̀síwájú mọ́. Iṣẹ́ nǹkan wà bẹ́ẹ̀ báwọn bàbá yìí ṣe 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 gbogbo ẹ̀. Ìwà ni Pòfẹ́sọ̀ Tóyìn Fálọlá wá wò pé a gbọ́dọ̀ jẹ́ kí sí àwọn bàbá yìí ò parun, ẹ jẹ́ á kó ọ̀pọ̀lọpọ̀ ìtàn wọn ká kó jáde. 702 ní péèjì rẹ̀. Kò sí ní PDF o, kò sí ní PDF o. Ẹ rà báyìí náà níwèé ni o, ẹ rà báyìí níwèé ni. Ọdún wo lèmi tiẹ̀ ti ní eléyìí lọ́wọ́ náà? 2019 ni mo ti ní eléyìí lọ́wọ́. Ọdún 2019 mo ti rà ni mo ti rà. Àwòrán bàbá ni, àwòrán bàbá ni mo ti rà. Ó wà ní bookseller ní Jericho nìbàdàn. Tẹ́ bá dé bookshop ní University of Lagos, ẹ rí. Tẹ́ bá sì dé UI bookshop, ẹ rí. Tẹ́ bá lọ sí Jericho nìbàdàn, ẹ rí. Ara kan tí bàbá ti wá ń ṣe ní Professor J.A. Àtàndá. So tí bàbá wa Professor Tóyìn Fálọlá tí wọ́n sì jẹ́ kó parẹ́, àwọn professor of history nu. Wọ́n wá dárúkọ àwọn ìlú tó ti wà ṣáájú Ilé Ifẹ̀. Lára àwọn ní ìpínlẹ̀ Ondo, tẹ́ bá ti dákúrẹ́, iná ilẹ̀ gbà lọ sí Ìdànrè, ibẹ̀ náà lòkè tó ga jù wà nílẹ̀ Yorùbá. Lẹ́yìn náà, ẹ ọba alẹ́ gan lákùrẹ́, ìjọba àríwá Àkúrẹ́ ló wà ní ọba alẹ́, torí pé Àkúrẹ́ fún rẹ̀ ara ilẹ̀ Èkìtì ní pelúpelú ní Àkúrẹ́, ọba alẹ́ ní àgbà ń bẹ̀. Ara àwọn ìlú tó ti wà tipẹ́ ni. Kì í wá ṣe wípé wọ́n kàn wá kọ́nú ìwé pó wà, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ẹ̀rí àti iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe iná fi ń rẹ́rìí. Kì í ṣe pé kákàn jáde akànfẹ́ sọ̀rọ̀ iná ni. Torí ńgbà tí àáfàá tó ń sọ̀rọ̀ tí ń pa ìtàn ló ní à ẹlòmíì kàn án kàwé, ìwé mélòó ni ìwọ kà nípa ìtàn? Ìwọ náà tó ọmọ tán sọ pé nìkan kàwé ìtàn. Léyìí tó wá ń tọ́ka sí wípé kí ló fà á tá a fi wà nílé Ifẹ̀ tòní.
Ó rújú. Àyè fẹ́ gbọ́, àyè fẹ́ gbà pé tó a ti shift o capital láti ibìkan sí ibìkan. Kìí ṣe pé Ilé-Ifẹ̀ tòní náà ò ti pẹ́, ó ti pẹ́. Ẹ rí, mo sáà sọ fún wa yìí pé ìgbà tí wọ́n wá wú àwọn nǹkan tí wọ́n wú lóṣù 4 sẹ́yìn, wọ́n rí i pé 1,000 ọdún, oṣù 4 sẹ́yìn wọ́n parí iṣẹ́ ìwádìí. Mò ń sọ, wọ́n ti wà ń bẹ̀ tipẹ́ tẹ́ ti ń ṣe o, pé 4,000 ọdún ti lọ lórí Ilé-Ifẹ̀ tòní, 4,000 years ti lọ lórí ẹ̀. 1,000 ọdún 4 ti lọ. Ó du eléyìí ló lò. Ọ̀rúnmìlà, ìtàn tó jọra wọn iná là ń ṣẹ́ fúnra wọn ni. Tẹ́ bá dá àwọn ìlú kan, ẹ wo Ọ̀yọ́ ilé tógun ti tú wa, gbogbo bí a ṣe kọ́lé, gbogbo orúkọ agbègbè ta ní lọ́yọ̀ọ́ ilé ńlá fi rìléèmù Ọ̀yọ́ Àtìbà. Ọ̀rúnmìlà ò lo Ifẹ̀ tòní, kò ló tí John ló lò. Àwọn ògbò òpìtàn ní Ifẹ̀ mẹ́rin ni, àwọn míì lẹ́lẹ́ẹ̀karùn-ún la wáyé. Èyí ò wù kó rí, torí wípé gbogbo ohun táwọn onímọ̀ àtàwọn olùtọpinpin ń tọpinpin náà ni wípé ọ̀rọ̀ wa o, 1,000 ọdún 11 dáadáa ti kọjá lórí wa. Kò sẹ́ni tó mọ̀ ìgbà tọ́lọ́run dáyé. Èyí táwọn oníbíbélì kọ iye ọdún báyìí, gbogbo àwọn onísáyẹ́ǹsì wọn káńsù ẹ̀ pé àlọ́ lè yùn. Gbogbo tí Bíbélì bù fún ayé, bù fún ayé lónìí, bù fún ayé, tí Bíbélì bù fún ayé kì í ju 7,000 years lọ, ọ̀nbẹ lábẹ́ 7,000 years ni tí Bíbélì bù fáyé. Ẹ lọ gbé láti Genesis, kẹ́ẹ̀dọ̀ ló mọ́ calculate ẹ̀bẹ̀ ṣe ń dákọ̀ okọ̀ ìgbà tá Ádámà lò, ìgbà kìíní kan lò, kẹ́ ẹ̀ wò dòní. Mo kú ti ṣàlàyé ẹ̀ lọ́sẹ̀ tó lọ fún wa, ẹ lọ tó tún yẹn wò. Àwa sì ń rí ìtàn 1,000 ọdún 11 jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ wa, torí pé ó tù fẹ̀tẹ̀ ń wò, ọ̀nà ti jìn. Tá a bá wo, mo ti sọ several times fún wa yìí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ló ti parẹ́. Irú ìlú tó ti parẹ́ náà ni agbami erékùṣù Olókun Sẹ́ni Adé, òun náà ti lọ. Erékùṣù Olókun Sẹ́ni Adé ó ti lọ. Tẹ bá wo, mo wo fídíò kan lánàá kọ́ mo rí ni ibi Bílíkísù Ṣùgbó lókè ẹ̀rì níjẹ̀bú Òde, wọ́n ti tuntun ṣe. Mo wá rẹ́ni tó ń sọ ìtàn bẹ́ẹ̀, mo wá mi rí pé n tí máa ń ṣẹlẹ̀ ní wọ́n ti ń fi àwọn ìtàn míì kún ètí ń bẹ́ẹ̀ kọ́ bá a lè dùn ún gbọ́ létí ju tí ń bẹ́ẹ̀ ńlẹ̀ lọ. Nígbà mo wo fídíò ńlá náà, n tí máa ń ṣẹlẹ̀ nu. A máa fi àlọ́ kún ìtàn. Ẹlòmíì tẹ́ bá sọ ìtàn fún tí ó bá ní ìbẹ̀rù Ọlọ́run tí ó sì mọ̀ nípa ìtàn, kọ́rọ̀ ọba àlè dùn, yọ kàn ronú ni, yọ bá fi tiẹ̀ kún. Ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí pé àwọn èèyàn mọ̀ rò pé bá a ṣe ń sọ ìtàn yìí wípé ọ̀rọ̀ ọ̀rùn bẹ́ẹ̀, àwọn ìtàn míì ń bẹ tẹ́ ẹ̀ tí ì gbọ́, tẹ́ ẹ gbọ́ lẹ́nu mi lọ́jọ́ iwájú. Àwọn nǹkan míì sì mẹ́tẹ́ ẹ gbọ́ lẹ́nu mi nígbà ṣẹ́ ìwádìí bá wá ń fi hàn lẹ́wà máa ní Lájí Àbáàsì sì sọ bẹ́ẹ̀ lóòótọ́. Irú ẹ̀ ní tó ṣẹlẹ̀ nílé ọba Lùfàn, irú ẹ̀ ní tó ṣẹlẹ̀ lókè Súnà nílọrin, tí ìwádìí ìjìnlẹ̀ àti irinṣẹ́ tó fún everybody wọn ní shut up, tó ntí Lájí Àbáàsì ń sọ lòdodo. Ẹ̀yin ará Ìlọrin, bàrùbá yín ló nílẹ̀ sójú ọ̀wá tì yín báyìí. Ìbọn yẹn kẹ́ ẹ jáde kẹ́ ẹ sọ pé ibà bò ó, mo gbà fún bàbá ọmọ káwọ́ méjì sókè o, mo gbé fún yín o, àbí? So kí ẹ wá ní kàlájì ẹlẹ́kejì mọ̀ ó jáde, oníwèé ni wọ́n, kí wọ́n wá sọ pé n tí àwọn tí wọ́n ṣèwádìí kọ́ ohun irọ́ ni.
Ẹ bá ń send PDF wọn, wọ́n sì lọ gbà ní Fásitì of Ìlọrin. Ẹ bá sì ní ẹ bá ń send PDF wọn, ẹ print ẹ̀ fún wọn, bàbá mi kú ni wọ́n. Irọ́ ni o. Iná ìlà gbọ́dọ̀ máa fi ṣọ́ra pẹ̀lú ìtàn. Àgbà erékùṣù, erékùṣù là ń pè island. Sẹ́rí Lagos Island bó ṣe wà ìsàlẹ̀ Èkó tó wà lórí omi, bẹ́ẹ̀ la láwọn erékùṣù lọ, erékùṣù lọ, erékùṣù lọ. Orílẹ̀-èdè kan bẹ tó ṣe pé gbogbo country yẹn, erékùṣù gbogbo lẹ̀ wọn. Wọ́n kàn ní kélékèlé kélékèlé, wọ́n lẹ̀ lọ, wọ́n fẹ́ẹ̀ tó 15 bẹ́ẹ̀ erékùṣù. Ẹ lọ wo Indonesia náà, erékùṣù pọ̀ ní Indonesia dáadáa. Tẹ̀ ní kíní ẹjẹ́ ìwò náà, ó dà pé Indonesia náà wà lára àwọn country tó ṣe pé lágbègbè Australia lọ́hùn tó ló ti kọjá àwọn China sísàlẹ̀. Mo fẹ́ wo erékùṣù yẹn torí pé lónìí ìmọ̀ ti Indonesia náà, àwọn erékùṣù pọ̀ ńbẹ̀ dáadáa. Erékùṣù wọn pọ̀ lẹ́yìn tí odidi ìlú tí wọ́n ní, wọ́n tún wá láwọn erékùṣù lọ. Bí wọ́n ṣe kọ́ Indonesia nìyí, sàlẹ̀ ríran rí báyìí, ẹ̀yìn là ń wò bíi blue. Ẹ jẹ́ kọ́fẹ́ àwọn tó wà lórí Facebook, ẹ̀yin náà wò bó ṣe rí. Erékùṣù ló wà Indonesia lẹ̀ ń wò, erékùṣù ló wà. Àwọn kọ́ńtì míì tó ń bẹ, torí àsìkò ìfẹ́ kí n ó gbà lásìkò ní àwọn kan tó ń bẹ tó tiẹ̀ tó pọ̀ wípé erékùṣù ní gbogbo orílẹ̀-èdè wọn. Bẹ́ẹ̀ ni erékùṣù ṣe wà tá a ní dáadáa. Ẹ rí i pé láti mainland wa, orílẹ̀ wa Ilé Ifẹ̀, tó fi wá lọ dé kọjá Abidjan lọ́hùn, tó fi dé Congo lọ́hùn, àwa láwọn erékùṣù. Ó tù Ifẹ̀ nìyẹn, ó tù Ifẹ̀ nìyẹn, aláwọn erékùṣù. Ń ló fà á ní àsìkò kan, bàbá wa Ọ̀ọ̀ni tó gbéṣẹ̀, wọ́n kó àwọn kan lọ. Mo wà ní lọ́dún náà lọ́hùn, mo wà ní ààfin Ilé Ifẹ̀. Lára àwọn ẹmẹsẹ̀ Ilé Ifẹ̀ wá ń sọ pé bàbá ti kó àwọn lọ sí òkun rí. Wọ́n wá ń sọ pé ibi báyìí o, ìnílẹ̀ Ifẹ̀ dé o, tó sì wá lọ, wọ́n ní náwó lọ, wọ́n náwó padà. Bẹ́ẹ̀ ni àwa ní àwọn erékùṣù yẹn, àwọn island yẹn. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn island yẹn ó ti rì, ó ti rì, ó ti parẹ́ sínú omi. À ń bá lọ́rọ̀ etí ìlọ́fà nígbà tí ọ̀rọ̀ olókun dé kò yá àwọn èèyàn. Ọ̀rọ̀ olókun ò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ jẹ́ n wá ère yìí wá tọ́nà bá ní tètè rí ère olókun fẹ́ fi hàn wá, torí a máa má àwọn ẹ̀rí wá, torí a ní ẹ má takò wá, àmọ́ ẹ má takò ìmọ̀. Ìmọ̀ ni ẹ má takò. A ní ẹ má takò wá, àmọ́ ẹ má takò mọ̀. Tí ẹ bá sì ti mẹ́rin wá lórí ọ̀rọ̀ mi, rò pé yẹ kó rújú. Tí n bá rí tiẹ̀ ń bẹ̀, tí n bá rí. Mi rò pé ó wà níbi ilé. Ilé tí bí yẹn wọ́n ṣe gbé kan sí nísìnyí, eléyìí ó ṣe é rí dáadáa. Ó ní. Àwọn tá mo fẹ́ káwa tá a wà kárí dáadáa, àwọn tá a wà lórí TikTok náà kárí dáadáa. Ètí à ń pè ní orí olókun nu. Ṣé wàá rí ìlà tí ń bẹ ní orí rẹ̀ tó wà mẹ́sẹ̀ wà láfún yìí? Ṣẹ́ẹ́dẹ́pọ̀ nílà tí wọ́n wà dáadáa, ẹ̀yin náà wò ó, tí wọ́n wà dáadáa fún un ìlà tí wọ́n wà yìí.
Borno wà nù níjọ̀hún, bí wọ́n ó fi gbogbo la wọn, bí wọ́n ṣe kọ gbogbo ẹ̀, wọ́n fa gbogbo ẹ̀ yí ojú. Kí ló wá dé tó ṣe pé irú làǹlà bá lórí orí olókun? Mo ti sọ fún wa lọ́pọ̀lọpọ̀ ọgbà, mo ní tí wọ́n bá ṣe DNA àwọn ará Borno nípìnlẹ̀, ọpẹ́ tá a dún ní Borno ni wípé ìgbà tí àwọn Fúlàní lọ Borno, tí wọ́n gba Borno, àwọn Borno tún gbàlú wọn padà lọ́wọ́ wọn, sọ wọn fún bí ọdún 8, wọ́n padà, wọ́n gbàlú wọn padà, wọ́n lé àwọn Fúlàní dànù. Ó ń jẹ́ kí tàn wọ́n sẹ́kù ń bẹ̀. Tẹ́ bá wá ṣe DNA àwọn ará Borno àtàwọn ará Ilé Ifẹ̀ àti àwọn èèyàn Ọ̀tún Èkìtì òòrè mọ́ba tí ó bá papọ̀, àjẹpẹ́ rọ̀ mọ́ pa. Ń bẹ láyé ni o, ìní sí láyé ni o. Tá a bá fi lè dìfẹ́ lọ́gbà ń ṣe DNA láti máa fi trace ìtàn, yóò yé wa. Kí ló dé tílé àwọn Borno fi ń bẹ lójú rẹ̀? Ìlà orí olókun wa yìí o, ìlà Borno ní ń bẹ lórí rẹ̀ o. Ilé Ifẹ̀ wọ́n sì ti rélé ìwọ̀n orí Borno o. So àwọn bàbá wa wá kú lórí tẹ́ fi wá mọ̀ pé olókun sẹ́ẹ̀ ní adé, àwọn wọn ní idẹ. Àwọn ọmọọba idẹ náà ládé wọn, àwọn wọn ládé idẹ. Before the battle of Odùduwà ní tá à ń sọ yìí o, àwọn wá wà ní agbami. Agbami ẹ̀ẹ́dì dọ̀la, àwọn ọmọ bá sì kù ní Èkó. Wọ́n ń bẹ ń bẹ, àwọn ọmọ bá wọ́n ń bẹ lẹ́kọ̀ọ́, àwọn ọmọ bá ń bẹ lẹ́kìtì, àwọn ọmọ bàyí náà wọ́n ń bẹ ní Borno. Sọ̀rọ̀ mi ń yé wa, àwọn náà ni wọ́n dé Borno torí wípé nígbà yẹn tẹ́ ẹ bá wo àwọn nǹkan tí wọ́n ń gbé jáde ní Ilé Ifẹ̀ pẹ̀lú wádìí táwọn òyìnbó wá ṣe láti Germany, wọ́n jọ yé wa pé 4,000 ọdún ó ti lọ lórí àwọn nǹkan tá a rí. Ṣé 4,000 ọdún tó ti lọ ni wọ́n tẹ̀lé Ifẹ̀ tẹ̀lé yìí náà? Kò sí historian kan tó rí ẹ pé táwa máa sọ fún pé ìtàn Odùduwà o, Odùduwà tó bí lágbájá tó bí tàmọ̀dò tá a ṣe máa ń pariwo pé 4,000 ọdún ti tó lórí rẹ̀. Ibi tẹ́ ẹ ti ń dàtàn rú tẹ́ ẹ fún tí ẹ jọ yí àwọn èèyàn, ẹ̀yin náà ẹ jókòó ẹ ronú lórí ìtàn. Ilẹ̀ ń jẹ́ káwọn tí ò yẹ kó rí wa fi wọ́n máa ń rí wa fi wọ́n máa ní Yorùbá ò ní tàn tó yanjú. Ìyí tá à ń sọ ìsáà yanjú rẹ̀ fún aláṣìjọ́ ìta ṣe ń pariwo. Erékùṣù wa làwọn Europe, South America, North America lónìí. Àwọn Aráàbù ní erékùṣù tí wọ́n bá gborí ilẹ̀ wa, wọ́n ń gbabẹ̀ wá. Àwọn tó bá ní ọkọ̀ erékùṣù yìí ni wọ́n ti ń wá bá wa. Ìtọ́ bá wá dé erékùṣù tó gbé erékùṣù wọlé, ibi tá a ní géètì míì sí lókè ní Borno. Ibi tá a ní géètì míì sí lókè ní Borno. Ara àwọn ẹ̀yà tó sì lọ lára àwọn Borno, àwọn bẹ́rìbẹ́rì, ara ẹ̀jẹ̀ Yorùbá ni. Àwọn bẹ́rìbẹ́rì làbáṣà, àbáṣà ìsàwùsà bẹ́rìbẹ́rì ni, kì í ṣe Fúlàní. Àṣẹ́kùbọ̀ wọn àwọn bẹ́rìbẹ́rì sì wà ní kí lorúkọ ẹ̀ náà, wọ́n wà ní Láfíà, náà fi ń pè ní Láfíà bẹ́rìbẹ́rì, torí Láfíà jí náà wà ní Kwara. Erékùṣù nu, ṣùgbọ́n ó rì erékùṣù sẹ́ẹ̀ ní ó rì.
Nígbà tó rí àjàkálẹ̀ àrùn ṣẹlẹ̀ ní o, ogun ní o, ó ń bẹ lágbàmídò ní. Ẹni gbà mo sọ ọ̀rọ̀ ńgbà yẹn, kò pẹ́ ẹ̀ ní fídíò kan jáde táwọn kan ní ìpínlẹ̀ Ondo ń pariwo pé ìlú àwọn Ayétòrò kí wọ́n tiẹ̀ pé ná, tí wọ́n ní pé omi ti ń gbàlú ń lọ yóò rì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá fi sọ ní, ah, Laji Abbas, àwọn kan sára sí ọ, òótọ́ ni o, pé irú tó ṣẹlẹ̀ ńgbà náà ní ṣẹlẹ̀. Mo ní bó ṣe rí nù, béèyàn bá ń sòdodo, Ọlọ́run ọmọ jára pẹ̀rẹ̀ rẹ̀ dáàmú rí ń fẹsẹ̀ lé. Ẹ wá rí, ah, erékùṣù yìí o, ó ti ń lọ o, ó ti ń lọ o. Bẹ́ẹ̀ náà ni ẹ rí i pé lẹ́kọ̀ọ́ náà nígbà ọ̀yá wọn bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo àwọn omi yòòfin ní wá ápéláyé ìjọ ni tí yóò ṣe agbára yóò lè, torí pé ìjọba ìpínlẹ̀ Ondo ò bùkátà kankan tààràtààrà níbẹ̀ ń ìdí òjé wọn yà sí wọn mọ tí wọ́n lè ṣe tí wọ́n fi lé omi ń padà fún wọn, wọ́n mọ tí wọ́n lè ṣe. Tí ń jẹ́ in tó ṣẹlẹ̀ nu. Òun náà ni Olókun, torí wípé agbègbè ibi tó wà la fi ń pè lólókun, Olókun Sẹ̀ẹ́ní Adé. Ìgbà tí bàbá Sheikh Adamu kábíyèsí kẹta tó máa ń pè lólókun ní Ọ̀yọ́, pé láyé rẹ̀ la mú iyọ̀ wá, pé níta ń lò tẹ́lẹ̀ ní òbú, òbú là ń lò tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni à ń lo òbú, iyọ̀ ń bẹ, òbú ń bẹ. Òbú ni wọ́n máa ń rí lára àpáta la fi ń pè ní. Nígbà tí iyọ̀ dé tààràtààrà lásán, òbú ò tó yọ̀. Ọ̀nà ò rí báyìí nígbà yẹn. Ní tó ń bá kálukú bá rí iná ni ó lò. Kìí ṣe bí ayé ìsìn tó ṣe pé oúnjẹ tá a bá ń jẹ lẹ́kọ̀ọ́, ọwọ́ kan lá jẹ nílọrin, ọwọ́ kan lá jẹ lọ́fà, ọwọ́ kan lá jẹ ní Abẹ́òkúta. Kò rí bẹ́ẹ̀ torí kò sí ọkọ̀ nígbà náà. Àmì àwọn oko àtàwọn ìlú mi tó ṣe pé ó bọ́ sẹ́yìn òkè tó gbé nǹkan ìyẹn táwọn náà bá rí làwọn náà ó fi máa wá nǹkan jẹ. Ó sì ti lọ́jọ́ tí wọ́n máa ń ná ọjà, ọjà ọlọ́jọ́ 5 ń bẹ, ọlọ́jọ́ 9 ń bẹ, ọlọ́jọ́ 17 ń bẹ. Tí wọ́n bá fẹ́ rà ńgbà náà, wọ́n á ríra. Àwọn mọ̀bà àwọn náà ń bẹ ní erékùṣù, wọ́n ń bẹ lérékùṣù. Mọ̀bà yìí náà lòun àti Odùduwà àjọjọ́ rẹ̀, mo ti sọ fún wa. Mọ̀bà lówó, ó lọ́lá, ìran olówó, ìran ọlọ́lá ni wọ́n. Ẹ̀yin náà ẹ wo láti òkun, àwọn náà wọ́n tó ń bẹ ní báńdírí òkè ní búrọ̀ọ̀nù, because ẹ wá sọ fún mi nígbà tí ọlá Ottoman Empire pọ̀, ẹ wo ibi tó Ottoman Empire dé láyé, empire tó tóbi tó pọ̀ jù ká tó gbà lọ́wọ́ wa. Ẹ wá wo ìgbà tó lóyún, ìgbà àdọ́gbọ́n àpèlé empire ní àpè ní kinní kan ní àwọn British, ẹ wo ibi tí wọ́n dé. Ẹ lọ wo Roman Empire, ẹ lọ wo àwọn Persian, àwọn Farisi, ẹ lọ wò wọ́n bí wọ́n ṣe ń gbalẹ̀ nu. Eléyìí làwọn ọba fi máa ń rí ọlá lò níjọ́un, kì í ṣe pé súkẹ́súkẹ́ tá a mọ̀ lónìí kọ́. Erékùṣù Sẹ̀ní Adé, àwọn ọmọ bá ń bẹ ń bẹ, wọ́n ń bẹ lábẹ́ Olókun Sẹ̀ní Adé. Àwọn náà lọ́ba, wọ́n ládé tiwọn. Odùduwà ńlọ Odùduwà fi wá ràn lọ́wọ́ yan ọ̀tún ràn mí lọ́wọ́ lẹ́yìn ìgbà tó dé tọ́gbọ́n tó ṣẹlẹ̀ sí bàbá ẹ̀ ní ẹjọ́ fa pọwọ́pọ̀ tó sì ṣàtìlẹ̀ ọ̀rẹ́ jọ ni wọ́n, ó sì fowó sọ̀pọ̀tì ẹ̀ ní ló fi rí ìjọba Ilé Ifẹ̀ tòní gbà, ló fi rí ìjọba Ilé Ifẹ̀ tòní gbà.
Because before that time, àwọn kìnìún, àwọn yẹn ti ń split, òǹkálukú ti ń claim boundary, òǹkálukú ti ń lọ. Ẹnì ìgbà tó Odùduwà àríjọba gbà tán, ìlú fi wá ń ṣe gbogbo àwọn ìlú tó ṣe pé òǹkálukú ló fi wá ń fi àwọn ajẹ́lẹ̀ sí padà, ló ń kọ́yà, ẹ lọ gbàkóso bíi, ọ̀yà ìwọ lọ gbàkóso bíi, ẹ̀yin ẹ lọ gbàkóso bíi. Àtẹ̀ lè pè wọ́n lájẹ́lẹ̀ ga, lè pè wọ́n lálákòóso tààràtààrà, ẹ sì pè wọ́n lájẹ́lẹ̀ náà, èyí tó wù. Ìní wọ́n wá ṣe dé Ọ̀wọ̀, ibi tí mò ń lọ nù. Ìlú Ọ̀wọ̀, bóyá babaláwo Àràbà Fálékè, bóyá ẹ̀ tí ì dé Ọ̀wọ̀ rí, tẹ́ bá fẹ́ wọ ìlú Ọ̀wọ̀, ẹ wọ apá ọ̀tún, apá ọ̀tún. Ẹ bá fẹ́ wọ Ọ̀wọ̀, ààfin Ọ̀wọ̀, àwọn apá ọ̀tún ààfin Ọ̀wọ̀, àwọn ìlóró, àwọn tó ní Ọ̀wọ̀ nù tí ò rújú. Kó tó di pé àwọn ọmọ Odùduwà lọ. Ìgbà tí Ọ̀rànmíyàn sì ń lọ sí Bìíní, Ọ̀wọ̀ ló gbà lọ, Ọ̀wọ̀ ló gbà lọ láti Ilé Ifẹ̀, Ọ̀wọ̀ ló gbà lọ tó ń lọ sí Adó, Ọ̀wọ̀ ló gbà lọ nígbà tí lọ Bìíní. Ìdínú tẹ bá ń gbọ́ táwọn Bìíní sọ pé àwọn ti jẹ ọba 37, 37 ṣáájú k'Ọ̀rànmíyàn ó tó dé. Tẹ bá gbọ́ àwọn ti jọba o, 37. Àwọn lóró ń bẹ lọ́wọ́ o tí wọ́n sì mọ ìtàn. Àwọn èèyàn Ọ̀wọ̀ ń bẹ o tí wọ́n mọ̀ pé àwọn èèyàn sọmọ Odùduwà, ọmọ Ọ̀rúnmìlà làwọn. Mo rò pé ń gbọ́ mi. Ìgbà tí Odùduwà ń lo military power, ìdínú pé ṣé wọ́n sọ Odùduwà di òrìṣà? Tí gbogbo ayé gbà bí wọ́n ṣe ń bọ àwọn Ṣàngó, tí wọ́n ń bọ gbá, tí wọ́n ń bọ àwo, wọ́n gbà pé military power l'Odùduwà wà ló ń lé Ifẹ̀. Iná ló fà lẹ́yìn ìgbà tó kú tán tí wàhálà tó fi bẹ̀rẹ̀ padà. So Odùduwà náà ló bí ọba Mákin. Ọba Mákin náà tẹ̀wọ̀n ràn wá lòun àti Odùduwà fi fojú ara wọn rí mọ̀bo. Nígbà wọ́n sì sa nǹkan sí Odùduwà tó fọ́ lójú tí wọ́n lọ ń bu omi òkun wá, nígbà wọ́n délẹ̀ Ìjẹ̀bú, Àwùjalẹ̀ mẹ́rin ti jẹ ṣáájú, ẹlẹ́ẹ̀karùn ló ń bẹ lórí àpèrè. Sódùduwà náà ló bí wọn, Odùduwà náà ló bí wọn ń Jẹ̀bú. Tí wọ́n fi bá Àwùjalẹ̀ karùn-ún Jẹ̀bú. Ilé mi fi ń sọ fún yín. Ìwérè 97 o, 93 o, làwọn ọba tó ti jẹ Olúfẹ̀ tó ti jẹ Olúfẹ̀ tó ti jẹ Olúfẹ̀ tó ti jẹ ṣáájú Odùduwà. Ṣé Odùduwà ló bí ọba Lùfọ̀n? Òun ló bí ọba Mákin. Ìní wàhálà Odùduwà àtọba Mákin sí pọ̀. Ọba Mákin ní agbára, òun náà ní military power, ṣùgbọ́n ó nú fùfù lọ́ba Mákin. Odùduwà smart gan, ó nú fùfù ni. Odùduwà dàbí ibo Olúyọ̀lé Ìbàdàn ni, ibà ṣe burúkú ṣe rere. Bá àti ẹ̀mọ́ gbẹgbẹ àti ní Babangida rí Maradona tí bá ń rẹ́rìn sí ọ, ó ti pa ọ́. Ọba Mákin lágbára because ìgbà ni wọ́n pa àwọn alágbára bẹ́ẹ̀ pọ̀ tí wọ́n jọ lùgbà. Gbogbo wọn mo sì mú kọ wọn, gbogbo àwọn alágbára tí ń tọ́sẹ̀lẹ̀ pátá, kò sí ní tí mi ò mọ̀ ń bẹ̀.
Ẹ ṣàjà ara mọ́ tìtàn ta. Ṣé wọ́n ń flag wa lórí Facebook ní àbí network? Lórí Facebook o, ẹja tún check ẹ̀ torí ọ̀dàgbé kìíní yẹn tí ó ń gbé ojú pé network yẹn weak. Sáà rí mi wò lórí Facebook, ẹja comment o. Mo rò pé àwọn èèyàn rí mi wò lórí Facebook o. Dápẹ́ network yẹn ni. Àwọn èèyàn rí wá wò lórí Facebook báyìí, mò ń bẹ́ẹ̀, má bínú. Network dẹ̀ wà náà rò, kí ló wá dé? Ok, wọ́n ti kọ́ bá wọn rí wá wò. Ẹ ṣé gan ni, wọ́n rí wá wò tó network yẹn weak ń bí ni. Gbogbo sáà tá à ń sọ yìí, nígbà Odùduwà tó ń lo ilé ayé làwọn àkọọ́lẹ̀ tá ń bẹ láyé. Ṣùgbọ́n tá a bá wá rí wípé ìǹtẹ́mi sọ lọ́wọ́ jẹ́ òdodo, ẹ máa mú ẹ̀rí wá, kẹ́ ẹ sì máa fi déètì sí, kẹ́ ẹ sì wá tó orúkọ àwọn ọba tó ti ń jẹ láti ìgbà Odùduwà di òní, kẹ́ ẹ wá máa sọ iye ọdún kọ̀ọ̀kan tọ́ba kọ̀ọ̀kan lò. Ẹ sì já mọ iye ọdún tó Odùduwà lò láyé. Àwọn ìlóró wọ́n ń bẹ o ní Ọ̀wọ̀ dọ̀la o. Ìwé mo ní ìwé ìtàn Ọ̀wọ̀, ó wà nínú stúdíò ni, òun náà tó báyìí ní ńlá báyìí náà ni, gbàgàdà gbàgàdà ní ìwé náà tóbi. Ìló jẹ́ pé ẹ̀ẹ́rì kọ́tsọ̀ tí ó yàtọ̀. Tó bá ṣe pé ọmọ Odùduwà òun ni Ọlọ́wọ̀, kí ló dé tí Ọlọ́wọ̀ lè sí adé lẹ̀ ní gbangba, tí ó sì adé lẹ̀, tí ó sì orí lẹ̀ tẹ́ẹ̀rí orí rẹ̀ ní gbangba? Kí ló dé tí Odùduwà, àwọn ọmọ Odùduwà ò lè sí orí lẹ̀? Àbí ìtàtẹ́ sọ fún wa ní ìsìn ni pé adé tí ń bẹ lórí Ọlọ́wọ̀, Odùduwà ló gbé fún olódo lẹ́ni tó bá sọ bẹ́ẹ̀, olódo pátápátá gbà lẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀. Ọmọ Ọ̀rúnmìlà lọ lọ́wọ́. Ìyẹn tó wá dùn mí jù ẹnìkan wá rí babaláwo àbí onífá tó sì mọ ifá, kọ́rọ̀ ọ̀rọ̀ Ọ̀wọ̀ mọ̀ wá yé. Ọ̀rúnmìlà ni ìpè òun lọ́pàpà wàá jà fún àwọn ẹ̀gbọ́n rẹ̀ àtàwọn àbúrò rẹ̀. Ẹ wá ọdọọdún náà láwa máa kí ni bàbá fún wa ládé sí? Ọdádé mo dádé, ó lóyún kí ó lo lẹ̀kẹ̀ mo lo lẹ̀kẹ̀. Ọlọ́wọ́ o kì í sọ ọmọ Odùduwà o, ọmọ Ọ̀rúnmìlà ni. Kò sẹ́ni tó dispute pé Ilé Ifẹ̀ ní ilé wa. Bẹ́ẹ̀ ni bá a ṣe ń lò nífẹ̀ẹ́ bọ̀ náà nu, tàkọ́kọ́, tẹ̀kejì, tẹ̀kẹta tó fi dórí ibi tá a dé. Pípẹ́ tí ọ̀rọ̀ Ọ̀rúnmìlà wá pẹ́, ibẹ̀ nìkan kọ́ sì ní Odùduwà ò lọ́mọ rẹpẹtẹ bẹ́ẹ̀ ṣe ń mú àwọn ọ̀rẹ́ àwọn ọmọ ṣẹ́ ìní gbogbo wọn bá sọra wọn dọmọ Odùduwà. Sólúyọ̀lé ló bí gbogbo àwọn ará Ìbàdàn tí Ìbàdàn fi dìde Olúyọ̀lé, tí gbogbo àwọn ọmọ Ìbàdàn fi dọmọ Olúyọ̀lé. Sóun ló bí wa? Sóun ló bí wa? Òun kọ́ ló bí wa. Tẹ́ bá wá lọ wo ọ̀rọ̀ Ọ̀tà tí mo sọ, ìlú Ọ̀tà ti lé lẹ́gbẹ̀rún ọdún 2.
Tí ò sì kúrò lójú kan. Ẹ̀ ń bá rọ́tà lónìí, Àwórì ni wọ́n. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́. Lẹ́yìn ìgbà tó di wípé ká dáàbò bora wa, ká sọra wa dìkan, ńlọrọ̀ Àwórì wọlé ní gbogbo agbègbè ń di Àwórì. Ṣé àwọn ọmọ bà tí ń bẹ lẹ́kọ̀ọ́ náà sáwórì làwọn ọmọ bà náà? Sáwórì ni wọ́n. Ibi tọ́rọ̀ ó ti yé yín nù. Bàbá sì ń gbọ́ ìpínlẹ̀ Èkó, Lagos State, á rò pé kò sádé ìṣẹ̀ǹbáyé kankan ń bẹ̀. Adé ìṣẹ̀ǹbáyé ń bẹ lẹ́kọ̀ọ́ tó ju adé ìlú míì gan lọ. Ọ̀rọ̀ bòmíì nù. Ìlú wo ni lẹ́kọ̀ọ́? Mò ń bọ̀. Ìlú Ọ̀tà, mo ti sọ fún wa, àwọn ìyá mi ló tẹ̀. Ìlú àwọn obìnrin ni, àwọn ni wọ́n tẹ Ọ̀tà. Mo ti sọ several times, àwọn wọ́n tẹ Ọ̀tà. Ọ̀rọ̀ dé lọ́jà ò sọjà, iná bínú kù. Àwọn mélòó làwọn obìnrin tí wọ́n bínú? Ẹ gbọ́ nǹkan ń sọ̀tọ̀ Ọ̀tà, ẹ fọkàn balẹ̀, ẹ fẹ́ gbọ́dọ̀ Ọ̀tà. Ṣùgbọ́n mi ì fẹ́ sọ ìtàn Ọ̀tà àfi kí n kọ́kọ́ rí kábíyèsí wọ ọlọ́tà. Bàbá ti fún mi lá. Àmọ́ ń gbà wọ́n ń lọ, ibà bàbà, ibà àgbà, ibà ó bàbá Ẹlẹ́gbára, òun gbọ́n, òun gbọ́n gan. Ìní ìlọ́mọ ẹ̀yin ìyálẹ́lẹ́ ń lọ yìí, ibo lẹ́ ń à á lọ dàlù tiwa náà lẹ́nu bíbá gbé yín ọ̀wọ̀ á lọ bùnmí. Tẹ́ ẹ bá wa lọ, ẹ sì mọ̀ pé mi àti yín ní pàdí tó pàdí. Tá a bá fẹ́ rí yín, bò láṣẹ rí yín? Tó bá ṣe pé yín ò ní, tó bá ní ṣe nǹkan báyìí, bá ní ṣe nǹkan báyìí, torí ńgbà náà àwọn ìjẹ́ èèyàn jẹ́ bọ́ra èèyàn ń bẹ. Ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ìyún làwọn kọ̀ lọ́jà. Gbogbo àwọn èèyàn míì wá ń bá wa nájà yìí, ẹ kàn kìyàn mọ́lẹ̀ héú, ẹ ṣe gbá héú, ẹ lẹ́ mú irọ́ o. Ìní Ẹlẹgbẹ́ bá nígbà tó bá ti fi máa fẹ́ rán yẹn wá ń kọ́ tí ì bá ṣe mi tí ì lè ráyè wá ọ̀dà nǹkan báyìí náà ló tún ṣe ṣe báyìí ṣe báyìí. Nígbà wa pẹ́ wọ́n wà ń bẹ̀, wọ́n fojú àwọn èèyàn rí mọ̀ bo gbogbo àwọn ibi tí nǹkan ti máa ń gbà wọlé. Àwọn ìyá ẹ̀ wọ́n sì lè jà, wọ́n lè jagun, wọ́n lágbára, wọ́n ń fò. Nǹkan ti lọ lórílẹ̀ ayé, agbára ti lọ. Ìbẹ́yìn náà lẹ́ka ẹlẹ́kọ tí àfọ̀n pé ńgbà tánẹ́bì gba Mẹ́kà, ànẹ́bì rán kan lára àwọn sàábí kọ́ lọ pa ìyá kan nílé òòṣà tí yìí ń kọ́kọ́ sá padà. Tánẹ́bì ní òòtí lọ pa láwọn ìyá ayé tí wọ́n ti di ẹbọra sínú ilé ibi tó wà. Kí ló dé tí sàbẹ̀rì tó sá? Ẹ tó lè ní rọ́nìtàn náà. Ní Ọ̀rúnmìlà fi wá lọ bá Ẹlẹ́gbára pé bàbá ẹ wá, àwa mọ bí ṣe ń lọ, àmọ́ bí ṣe ń lọ, mo fẹ́ lọ bá ìyá ẹ̀. Mo sì ẹ̀ gbọ́ pé wọ́n ló ti dọlọ́lá, ó ti di kinní kankankan, pé ká sì pẹ̀tù sí i ká yóò rójú. Èyí tí ń ja táwọn obìnrin wá sọ, táwọn obìnrin ọ̀pọ̀ ọkùnrin tán láyé ni tẹ́ sọ̀rọ̀ àwọn di kanranjẹ́gbọ̀n. Ìní láàlú ló ṣe wá tó gbogbo ẹ̀ fún èyí bàbá fi wá gbé ìpèsè wọn lọ fáwọn ìyá wọn, wẹ́kọ̀mù ẹ̀, wọ́n sì wá wà ń bẹ̀ fáá. Tọ́rùnmìlà fi wá fẹ́ tó fi wá bímọ gẹ́gẹ́ bí obìnrin ọba obìnrin tó jẹ́ tẹ́lẹ̀, ó ládé tiẹ̀. Àwọn obìnrin tó ń jọba pọ̀ nílẹ̀ Yorùbá ń jọ̀hún, tó gbá wọn náà nílùú tí wọ́n jọ póbìnrin máa ń jọba, ó wà dáadáa ń jọ̀hún, ó ládé tiẹ̀.
Ìgbà tọ́rúnmìlà wá tó ọmọ tọ́rúnmìlà bí síbẹ̀, adé Ọ̀rúnmìlà tó jáde ọkùnrin náà tó dé, ó di méjì. Lẹ́yìn lẹ́yìn ni ọ̀rọ̀ tí Ògúnfúnminírè tó di kẹta. Ṣùgbọ́n ní tààràtààrà, ìlú obìnrin ni. Bá ń gbọ́ pé ó burú bí àjẹ́ Ọ̀tà, àwọn èèyàn mọ̀ ìpìlẹ̀ wọn ń sọ. Wọn èrò lẹ́ẹ̀mejì kí wọ́n tó ṣe. Àwọn ìyá mi Ọ̀tà ní jẹ́ bẹ́ẹ̀. Ọmọ Ọ̀rúnmìlà tó ń bẹ ń bẹ, ìlú yìí ti lé lẹ́gbẹ̀rún ọdún 2. Ṣé lẹ́yìn Odùduwà náà tó nù? Ìtàn Odùduwà ò sì tí ì tó ẹgbẹ̀rún ọdún 1. Ẹ ń bá bù mọ́ jù ní 1,200 years. Ẹ̀rí ló ní ìtàn. Gbogbo ìlú tí mò ń dákọ yìí tí ó rè mọ́bà ó ń bẹ. Ọ̀wọ̀ ń bẹ, àwọn ìlóró ń bẹ ń bẹ, bẹ́ẹ̀ ni Ọ̀tà ń bẹ. Àwọn ìlú yìí ò rújú. Àwọn ọmọ Ọ̀rọ̀ Afẹ́ sì ń bẹ ńlé Ifẹ̀, kò rújú. Àwọn ọba Mákin ń bẹ, ọba Lùfọ́n ń bẹ, kò rújú. Tẹ̀lé lọ gbọ́tàn ìdílé oníkálukú lẹ́nu wọn o. Lájà bá ṣe kú lọ, ikàn máa ń ràwé ni, ìwé 2 náírà ní máa ń rà ní máa kà. Tẹ̀lé lọ gbọ́tàn lẹ́nu wọn. Ńgbẹ̀ bá wá gbọ́ tí n tí wọ́n sọ bá yàtọ̀ sí n tí mò ń sọ, àjẹ́ pé mò ń parọ́. Kí ló wá dé tó ṣe pé tí Ọ̀ọ̀ni bá wàjà, Oòrè Ọ̀tún Èkìtì ni wọ́n ránṣẹ́ sí? Ẹ wàá lọ béèrè pé láti ìgbà Odùduwà o àti ọba tá a ti ń jẹ lọ́tún Èkìtì o, ẹja gbé kakulétọ̀ lé o, ká kakuléètì àwọn ọba àwọn o, títí dé ó fi wá di pé ọdún 1980 sí 1982 ni wọ́n bà àṣà yẹn jẹ́ láyé Bọ́lá Ìgè. Tọ́ọ̀ní bá wàjà láyé, kí wọ́n tó kéde ńlé Ifẹ̀, wọ́n ránṣẹ́ sí Èkìtì lọ́dọ̀ ọba Ọ̀tún Èkìtì. Tó bá dé, yóò wá wò Oòrè mọ́ba Ọ̀tún Èkìtì. Tó bá ti wò ó tán, ẹni àkọ́kọ́ tó náà kọ́kọ́ ránṣẹ́ sí l'Aláàfin Ọ̀yọ́ lọ́yọ̀ọ́ lé lọ́hùn. Nígbà wọ́n tún dọ̀yọ́ Àtìbà, wọ́n tún ń ṣe bẹ́ẹ̀. Ìjọ mo ti ń sọ, sẹ́nìkan jáde nílé Ifẹ̀ tó nírọ́ ni? Irọ́ ni Lájí Àbáàsì ń pa, irọ́ ni. Béèyàn ọba sọ̀rọ̀, àwa wí, wọ́n ń gbé kinní kan lórí kinní kan, gbé kinní kan lórí kinní kan kọ́ fáàtì tán mò ń sọ. Bí ìtàn bá ṣe wá, mi sọ pé Aláàfin lọ́ba gbogbo ilẹ̀ Yorùbá. Military power lọ́sọ Aláàfin dun tó náà dì bóòdùà bàbá rẹ̀ náà ṣe lónìí yẹn. Mi sì sọ pé Ọọ̀ni lolórí ládéládé. Mo mọ tí mò ń sọ. Òun kálukú mọ ibi tó ti ń gbadé. Mo mọ nínú wọn, wọ́n ti ń yọ Olúfẹ̀. Àwọn kan gbà pé 17 ni, àwọn kan gbà pé 16 ni. Nínú wọn, wọ́n ti máa ń yọ Olúfẹ̀. Èmi jó, èmi ò jò. Ẹni tá bá sì wá yàn lólúfẹ̀ òun, kóró lé ni, kò tó ríta. Tọ́ba tí ọba Ọ̀tún Èkìtì bá ti wá ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́ tán, Aláàfin Ọ̀yọ́ ò ní sóò ti ránṣẹ́ lọ bá ọba Bìíní, wọ́n ránṣẹ́ sí i. Àwọn méjèèjì wọ́n wàá mọ̀, wọ́n fi nǹkan ètùtù ránṣẹ́, wọ́n wàá ẹsẹ̀ wàá kéde sí gbogbo ọba yòókù. Tí ọba Bìíní, àwọn ni wọ́n ránṣẹ́ sí Tọ̀ọ̀ní bá ti kú lẹ́yìn ìgbà tí Òòrè Ọ̀tún Èkìtì bá rí. Bó wá ní Òòrè Ọ̀tún Èkìtì ṣe jẹ́ Òòrè mọ́bọ̀ Ọ̀tún Èkìtì, ṣé ọmọ Odùduwà ni? Àbúrò rẹ̀ ni? Kìí sọmọ rẹ̀, kìí ṣàbúrò rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ ni. Ó ṣe Odùduwà lóore ló fi di olóore mi. Olóore mi. Òun ló lọ bá wá babaláwo wá, òun náà sì mọ̀fà. Tó wá pa àwọn babaláwo náà fi wá dáfà bójú rẹ̀ ó ṣe là. Kò sì dúró Kò jáwọ́ ya, kò yẹ, kò yẹ, kò jáwọ́ ya débi pé wọ́n ò fi lè kọlù. Mo wá pé mo pe gbogbo àyín tẹ́lẹ̀ nímọ̀, ṣé ààfin tí Ọọ̀ni wà lónìí l'Odùduwà lò, àbí ilé Odùduwà, ilé tiẹ̀ ló lò? Ọ̀yá, ẹja àjọsọ, ṣé Odùduwà lò ààfin? Àní ẹ jókòó jẹ́ ẹ̀mọ̀tàn, wọ́n tọwọ́ bọ̀ mí lẹ́nu bíi tán torí máa ń tu ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ọkàn ra ń sọ̀rọ̀ torí pé àwọn ọmọ wa tí à ń fẹ́ kí wọ́n máa kẹ́kọ̀ọ́, tó ti bá ń tu bí ejò, tí bá ń tu ìló jẹ́ pé nílé Odùduwà, ibi tá a sín sí bẹ́ńbẹ́, ibẹ̀ náà ló lò, kò lo ààfin ìṣẹ̀, ààfin tòníhun kò lò ó, kò lò ó. Ṣùgbọ́n gbòòsè pé ìgbà tọ́làjú ń dé, tí nǹkan yí padà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé míì ti lọ. La fi ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa tòní Ọ̀jájá, àwọn ń try láti jí gbogbo àwọn ilé yẹn padà, gbogbo àwọn orípa tó ṣe pé ẹnu lásán ni. Mo ti fi bíi kinní ọ̀wọ́n kékeré kan hàn wá rí, gbogbo wa kàn máa kọjá lára rẹ̀ tó gbé nǹkan ńlá sí ní lílé Ifẹ̀, gbangba ló sì wà. Ìtàn ó yàtọ̀ sí àlọ́, ó sì yàtọ̀ sí àròsọ. Ẹni Ọlọ́run bá dẹ̀ fìtàn rán ni. Oore Ọ̀tún Èkìtì kìí sọmọ Odùduwà, kìí ṣe àbúrò rẹ̀, ọ̀rẹ́ jọ ni wọ́n, ọ̀rẹ́ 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 jọ ni wọ́n. Wọ́n sì ti ń, Ifá sì ti ń bẹ, Ọ̀rúnmìlà sì ti wà, ó ti lọ pẹ́pẹ́pẹ́pẹ́. Ṣe mọ̀ páwa mùsùlùmí náà lónìí tá à ń tẹ̀lé ànábì Muhammad sallallahu alaihi wasallam? Ṣe mọ̀ pé ẹni tí bá ń gbọ́ tẹ̀lé àgbégbà tójú ti là náà ní ìsìn báyìí, tí wọ́n bá mú Ìsìláàmù débi kan tí wọ́n ń sọ̀rọ̀ ànábì fún ẹlòmíì, rò pé bóyá ọ̀gá wa tí à ń jíṣẹ́ rẹ̀ ó sì ń bẹ nílùú Mẹ́kà ni, wọn ò ní mọ̀ pé 1400 years ti lọ. Bẹ́ẹ̀ náà ti Jesus Christ, torí pé ayé ti wá lujára, tákọọ́lẹ̀ ti wà, tá a ti lè kakuléètì ọdún tó lè yé wa, la fi wá ń rò, la fi wá mọ̀ pé ọ̀nà ti jìn. Bẹ́ẹ̀ ni ò jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó gbé fádá ní ọmọ yìí pé Odùduwà kéré nínú ìtàn Ọ̀rúnmìlà. Ìtàn Ọ̀rúnmìlà ọdún wo? Èyí tó súnmọ́ táwọn àgbò pé iná ni pé Ọ̀rúnmìlà bá Ọ̀rànfẹ̀ ló gbà. Èyí tó súnmọ́ táwọn èèyàn gbà nu. Sẹ́mọ̀ yí pé nígbà ẹlòmíì tí ó bá ń sọ ìtàn tí ò tí ì mọ̀, tí ò kọjá ẹnu tó gbọ́ àbí tó gbajúmọ̀ tó wà ń ta, yóò mọ̀ wá rò pé ó dàbí ẹ tó gbèwé rẹ̀ Samuel Johnson lọ́wọ́ ni, tàbí tó múrù ìwé náà lọ́wọ́ ni, tó rò pé àwọn tó ń bá ti rí ń bẹ̀ ò pàápín ìmọ̀nù. Ṣé lẹ́yìn nìkan ni bàbá yìí kọ? Ṣé lẹ́yìn nìkan ni? Ṣé ìwé kan tí Professor Tóyìn Fálọlá edit ni? Ó tún ṣèwádìí sí ni, ó ṣèwádìí sí ni. Téèyàn bá sì mọ ọ̀rọ̀, tọ́rọ̀ kan bá ṣẹlẹ̀, kò sí ní tó burú kó o ṣèwádìí fún ọdún kan kó o tó lè jáde sọ̀rọ̀ lé lórí. Kó o tó lè jáde sọ̀rọ̀ lé lórí pé ẹ má bínú o. Ṣàkíyèsí ọlọ́ọ̀ kádàrá pé kí n rántí, bá sì rántí, mo rí i pé bẹ́ẹ̀ ni mo sì gbé fúnra wọn lóòótọ́. N tó ní ìtànú. Ṣùgbọ́n ọ̀wá gbọ́dọ̀ ju ọ̀rọ̀ lẹ̀ tí ó wàá jọ́rọ̀ àtakò tí ó wàá tóbi. Nígbà bá wá ṣèwádìí, àwa rí i pé irọ́ ni. Ẹ ti rí i pé lu Ọ̀tà kìí ṣe Ṣàngó Ọ̀tà o, Ọ̀tà mo Ṣàngó ó jẹ́ abúlé nínú Ọ̀tà ni o. Ọ̀tà gangan ló ní Ṣàngó. Ìlú Ọ̀tà lógùn State wọn náà ni. A ti rí i pé Ọ̀rúnmìlà Ló fẹ́ mọ̀mọ́ wa àgbà tí wọ́n sì bí ọmọ tọ́rùnmìlà gbádé fún, torí bàbá ò dúró. Now, ọ̀rọ̀ wa pín méjì lọ́dọ̀ àwọn oníwádìí ìjìnlẹ̀. Ṣé Ọ̀rúnmìlà àti bàbá àkọ́kọ́ àbí àwọn ọmọ rẹ̀? Ṣùgbọ́n ètò tí ò rújú ni pé ìtàn Ọ̀tà ó ti lé lẹ́gbẹ̀rún ọdún 2 tí ò rújú. Tá a bá dẹ̀ wo ohun tó fa ìjà táwọn ìyá fi kúrò lọ́jà Igbó Mẹ́kùn, ó ti pẹ́. Oríkì orílẹ̀ a máa rí ìtàn, ẹ̀sà eléégún a máa rí ìtàn, ẹsẹ̀ ẹ̀fá a máa rí ìtàn, ìjálá ọdẹ a máa rí ìtàn. Bẹ́ẹ̀ náà ni àwọn olórìṣà olórìṣà lẹ́yọ kọ̀ọ̀kan la máa rí tàn bẹ́ẹ̀, láwa máa sopọ̀ pé bẹ́lẹ̀ ṣe rí nìyí, tá sì lè máa fi sopọ̀. Ṣùgbọ́n kì í ṣàtakò ìwà máa sọ̀rọ̀ mi, kì í ṣe pé mo jẹ́ ọmọ Ọ̀yọ́ State. Ìwà máa sọ̀rọ̀ mi, kì í ṣe pé mo jẹ́ mùsùlùmí. Ọ̀dà, ṣé ọmọ ni mí? Ṣé ọmọ Èkìtì ni mí? Ọ̀rọ̀ èyí tó jójú lówó, ṣé ọmọ Ọ̀bálé òun ni mí? Ṣé ọmọ Ìdèrè ni mí tí mo fi ń sọ ìtàn tó jójúlówó àti bí nǹkan ṣe rí? Àbí mo jẹ́ ọmọ Adó-Odò nípínlẹ̀ Ògùn tí mo fi ń sọ bí nǹkan ṣe rí? Ìtàn máa ń korò, ó sì máa ń dùn. Àwọ̀ ọ̀fẹ́ gbọ́ dòdò, àní fẹ́ gbọ́ kíkorò. Táwọn èèyàn bá lọ báwọn èèyàn tí wọ́n bá fẹ́ sọ̀tàn ran wọn kó tó di pé ààrẹ Lájí Àbáàsì dé lórí rédíò, èyí tó dùn ni wọ́n máa sọ. Èmi ojú wọn náà ní ti máa sọ, bàbá yín ṣe báyìí o, ẹ gbọ́ o. Tí bàbá yín ṣe tún ní, ẹ gbọ́ o. Ara àtàn náà sì ni ntaari àṣewà dọwọ́ bò. Bàbá yín ṣe ń ṣe dáadáa, kò sẹ́nì kankan rí, ẹnì kankan ò bú bàbá yín rí. Jíńbà ológun nílé Ìlọrin, tẹ́ bá lọ gbórí oríkì Balógun Ìbíkúnlé, àìfàìmọ̀ kọ́mọ́ figi gún mú jíńbà nílọrin, àbímú tayọ ẹnu, èébú ara wọn sì ń bú jíńbà. Láwọn tó mọ jíńbà, wọ́n mọ bímú rẹ̀ ṣe rí lóòótọ́. Sáwọn tí jíńbà náà, wọn ò lórin tí wọ́n máa fi kọ dáhùn padà sí Ìbíkúnlé ológun jíńbà nílọrin. Mo sì dójú orí ológun jíńbà, mo sì fi hàn wá aláwọn alágbára tó lo sáà kan ẹ̀. Ṣùgbọ́n inú alágbára téèyàn ò lè gbàgbé, kódà kìí sọmọ Yorùbá o, àmọ́ nú àwọn akọni ilẹ̀ Ìlọrin ìní jíńbà wà. Kéèyàn ní à ta ní jẹ́lẹ́gàn jíńbà, àjẹpọ̀ ọmọ tó ń sọ. Inú àwọn alágbára Ìlọrin, jagunjagun tó sì lórí àdọ́jọ́ ọkú sẹ́mi àlọrin ni. So nígbà mo ti wá sọyún ní ìsìn, èyí ń wá sọ pé mo ti sọ pé tó àwọn Fúlàní o ni wọ́n ní Ìlọrin. Á sọ̀tàn òdodo, á sì já mọ́ pilẹ̀, á sì já mọ́ bí nǹkan ṣe rí. Àwa ń sọ̀tàn, à ń sòdodo mọ́ ni. Nígbà tí àáfàá tó ń ṣe kinní tí mò ń play kinní wá lẹ́tọ̀ ẹlẹ́ẹ̀kan tó ní kinní ni àwọn tápà yìí ló mú Ifá wá, tó ń kóòtì ìwé Reverend Samuel Johnson, tó ń kóòtì àwọn ìwé kan, tó ní pé nínú ìwé Reverend Samuel Johnson, wọ́n ní láyé Aláàfin Onígbògí ni wọ́n mú Ifá wọ. Onígbògí bàbá òfin hàn tó wá nílẹ̀ tápà wọn ti mú wá. Ó kóòtì page, mo ní ká lọ gbé láti page 32, ká wo 33, 34, 35.
Kémi ó wá tó wá ní pé wá lọ wo page 158 lọ́wọ́ àkàntí wọ́n sọ ń pa rẹ̀. Tí page kìíní tó dẹ̀ sọ ìgbà tí wọ́n mú fáwọ̀ Ọ̀yọ́, page 32 yẹn lọ́dọ̀ nínú àwọn tá a bá ní ìwé tó ló ń tẹ̀sí sí i lọ́wọ́, page kìíní ni ó bọ̀ sí, page 40 ni ó bọ̀ sí, àbáwá tá a bá ní ti John lọ́wọ́. Ọkàn brief ẹ̀ pé ó ń sọ̀rọ̀ nípa religion, àwọn ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Èyí tẹ́ ní Yorùbá ọ̀lẹ́sìn, gbogbo ẹ̀ worship worship ní Reverend Samuel Johnson fún, torí tí wọ́n ń sìn ní tẹ́ ń forí balẹ̀ fún. Ẹ̀sìn ni wọn ọ̀lẹ́sìn, wọ́n ń forí balẹ̀ fún nǹkan. Ìmọ̀ forí balẹ̀ fọlọ́run làwa mùsùlùmí fi ń sin Ọlọ́run. Àwọn babaláwo náà forí balẹ̀ fún fá, wọn ò sì lẹ́sìn. Ẹ̀jẹ̀ gbé làákàyè wa wá. Ní page 40 tí ń bẹ lọ́wọ́ tiẹ̀, tó jẹ́ pé tẹ́ bá lọ wọnú àwọn olóòtẹ̀ tí John 32, 33, 34, 35 láì ti bá ó sọ ìgbà tí ẹ̀sìn Ifá tí wọ́n accept ẹ̀ lọ́yọ̀ọ́ nílẹ̀ Yorùbá, Yorùbá proper, Ọ̀yọ́ ní tí ń sọ̀rọ̀ pa rẹ̀. Kò sọ̀rọ̀ pé ńgbà báyìí lọ́wọ́ Ìlaró, kò sọ pé gbà báyìí lọ́wọ́ ilẹ̀ Ìjẹ̀ṣà. Ó ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ ilé, capital ilẹ̀ Yorùbá ńgbà náà. Yorùbá àbá tá a wà lọ́yọ̀ọ́ State lónìí, ó wọ apá kan ìpínlẹ̀ Ọ̀ṣun, ó sì wọ apá kan ìpínlẹ̀ Ògùn díẹ̀ là ń pè ní Yorùbá proper ńgbà yẹn. Àwọn Yorùbá, Ẹ̀gbá ń jẹ́gbá, Èkìtì ń jẹ́kìtì, Gbòmìnà, Àwórì, bá ṣe láwọn orílẹ̀ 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 lọ́nu. Ó wá ń sọ pé ńgbà Aláàfin Onígbògí la mú Ifá wọ Ọ̀yọ́, kò sọ pé gbogbo ilẹ̀ Yorùbá. Nígbà wá dé page 158 lọ́wọ́ á ṣẹ̀ṣẹ̀ wá tún àlàyé rẹ̀ ṣe. Ẹ̀yin náà lọ wọnú ìwé Reverend Samuel Johnson. Mo ti fún ọ̀pọ̀lọpọ̀ wa ní PDF ẹ̀, mo ti fún wa ní PDF ẹ̀. Ẹ lọ wọnú ìwé Reverend Samuel Johnson. Lọ́wọ́ á sọ pé ńgbà ni wọ́n mú Ifá wọ, lọ́wọ́ á ṣẹ̀ṣẹ̀ wá ṣàlàyé pé nígbà Onígbògí tó jẹ ní Arúgbá, Ifá wá láti Ọ̀tà. Kí ni yàtọ̀ pẹ̀lú tàn tí mo ti ń bá bọ̀ láti ẹjọ́ yìí? Nígbà láwọn Ọ̀tà, àwọn wọn ní Ifá, wọn ò kọ́ wọn, bàbá wọn àjogúnbá wọn ni, iṣẹ́ ilé wọn ni, bàbá wọn ló fi Ifá lé wọn lọ́wọ́. Àfi táwọn ọba tó ṣẹ́fá fún yàn. Ọmọ Ọ̀tà tí bá lọ ń ṣẹ́fá ń ta nǹkan mógún ilé bàbá rẹ̀ ni. Ìlò arúgbá Ifá, ọmọ Ọ̀tà ni. Lọ́wọ́ á gbé babaláwo, lọ́wọ́ á gbé wọn lẹ́yìn. Ọmọ mi ti jọba o lọ́yọ̀ọ́, ẹja lọ gbé fa fún wọn, torí ó ti padà sílùú abínibí rẹ̀. Ẹja ìní wọn wá kọ̀. Nígbà wọn kọ̀, mo wí bẹ́ẹ̀ náà níjẹta. Wọ́n tiẹ̀ fẹ́ gbà, wọ́n ti ní ẹyin kí làwọn nǹkan ètùtù, kí làwọn nǹkan ẹbọ. Á mú èkùrọ́ iná sì ní kí n fa. Àwọn ará Ọ̀yọ́ wá ní eléyìí lẹ́ẹ̀kọ́nú àwo láwa máa forí balẹ̀ fún èkùrọ́. Àti ẹ̀ máa ń rí ère, ẹ̀ ya ère, ẹ̀ ya gbogbo ẹ̀, irú èwo lélẹ̀, àwo ò lè gbà o. Ní wọ́n bá kọ̀, ó sì ti kàǹkan lẹ̀ 16 16 16 ní gbogbo nǹkan tó kà á lẹ̀. Bí àwọn ò lè máa sin èkùrọ́ o, káwọn ọgbà gẹ́gẹ́ bí òṣàlù. Lọ́wọ́ á jáde náà wá bẹ̀rẹ̀ sí ní pé ìyẹ́rẹ́ Ifá lọ pẹ̀lú òun àrò. Ìwà ń lọ, ó dé Adó, kìí ṣe Adó tèkìtì, Adó odò ni bàbá bá rí. Kí ló dé ìyá wa pẹ̀lú èrò lẹ́yìn? Àwọn kọ̀ mí nílùú ni. Kí ló ṣẹlẹ̀ lọ́wọ́ akẹjọ o? Èmi ò wá ní gbogbo tẹ́ kàálẹ̀ tó tó báyìí. Ìwọ̀nba tó ní ó kó fún un.
Wá kọ́ wọn. Iná ẹ̀ ní jẹ́ pé tẹ́ ẹ bá tó dé Ládé Odò, àwọn náà onífàtọ̀ ni wọ́n. Ọgbà nígbà gbé fún wọn. Ṣùgbọ́n tá a bá wá wò, ẹja lọ sínú ìpìlẹ̀ ìtàn, kí ló dé tó ṣe pọ́nà ẹ̀bẹ̀ ló gbà lọ? Á wàá béèrè pé àṣepọ̀ wọ níbẹ̀ láàrin Adó ti ìpínlẹ̀ Èkìtì àti àwọn tó ṣe pọ́nà ẹ̀bẹ̀ ló gbà lọ, tí wọn ò bá nírú ẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀ kó tó wá kọrí sí Ọ̀tà. Nígbà wá di ayé ọmọ rẹ̀ Òfinràn, wàhálà dé. Torí wàhálà náà, ọjà jẹ wọ́n, ìbínú ẹ̀ wọ́n fi pa ìpè ọ̀fẹ́ dàlúrú. Ó bá dayé ọmọ rẹ̀. Ìnáwó wá wò pé ṣé èsè pé ìyá tó sun ẹkún pẹ̀lú ohun àrò, ẹ bá béèrè lọ́wọ́ àwọn òpìtàn pé ńjọ́ náà kí wọ́n wá dá akọ ìjẹ́rẹ́ Ifá tí ń wí bí ṣe ń lọ. Ṣé èsè pé òun ni ọfà ìṣubú tó bá wa yìí? Ìnáwó wa ránṣẹ́ pé ẹja lọ Ọ̀tà. Nígbà wọn dọ́tà, ìyá ti jáde láyé, àbí ìyá ń bẹ láyé náà ni pé ní tá a kó wá fún yín, ẹ lọ bá wọn. Ẹ̀rọ pé àwọn Yorùbá náà ní àwọn Yorùbá, àwọn ìyá wa náà burú dísí náà sì ni. Nígbà tí lóòfẹ́ èmi ti fún lágbájá jẹ́ lọ bá tí ọba fún ọ ń bẹ̀ ní wọ́n fi wá lọ sí Adó, ní wọ́n fi wá lọ kọ́ Ifá, wọ́n fi wá ṣẹ́ Ifá míì fún wọn lọ́yọ̀ọ́. Kì í ṣe wípé ilẹ̀ Tápà ló ti wá bí Reverend Samuel Johnson ṣe kọ́nu PDF lèmi sì ní. Èmi ò mọ bí tẹ́ ẹ ti rí, èmi ò gbéwèé ìwé ìtàn Reverend Samuel Johnson. Ọpẹ́lọpẹ́ PDF ló jẹ́ ká mọ̀ pé bẹ́ẹ̀nbẹ́ẹ̀ bó ṣe wà nínú ìwé Reverend Samuel Johnson nù. Níbo ni Ifá gbà wọ Ọ̀yọ́? Ọ̀tà ló gbà wọ Ọ̀yọ́. Ta ló ṣẹ́fá fún wọn lọ́yọ̀ọ́? Iná ẹ̀ ní Adó Aládó, Adó Odò lápá ilẹ̀ Yewa, òun ló ṣẹ́fá fún wọn, kì í ṣe ilẹ̀ Tápà tí àfa ń sọ. Ìran Tápà, ibi tẹ́ tí wọ́n ń sin ìtàn dàpọ̀ mọ́ra wọn. Ìran Tápà, ìtàn wọn kéré. Bóyá ẹ jẹ́ ń gba kọ́ lónìí, ẹ jẹ́ ń gba kọ́ lónìí. Lájà bá sì wá gba kọ́ ẹ ọ̀kà ẹ̀rọ tẹ́ fi pè wá, ẹ jẹ́ ń pin ẹ̀ síbẹ̀ yẹn. Ẹ pè wá sórí WhatsApp, ẹ jẹ́ ń gba. Ah, mo ti gba kọ́ tipẹ́ o, ti gba kọ́ tipẹ́, mo ti gba kọ́ tipẹ́, mo ti gba kọ́ tipẹ́. 0802368 7. Ẹ lè pè sórí WhatsApp, ẹ sì lè pè direct, 08023687432. Ẹ jẹ́ á gba call láàrin ìṣẹ́jú mélòó kan, ẹ jẹ́ á gba call láàrin ìṣẹ́jú mélòó kan. So ṣe mo fẹ́ pin ẹ o. Kí ló mú network yìí báyìí tó ń ṣe bákan? Àwọn tá a bá fẹ́ pè, 08023687432 iná la fi pè, la fi dá sí ètò. Bákan náà, bá a ṣe ń sọ, adúpẹ́ lọ́wọ́ àtàtúbà wa dá sí lánàá, ogun Kírìjì tí a fẹ́ sọ ìtàn Kírìjì. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí ìtàn Kírìjì tí a fẹ́ sọ. Access Bank náà ni àmì Access Bank, GTB Bank náà ni à ń lò. GTB Bank là ń lò náà ní 0225943605. Iná là á lò lórí GTB, 0225943605 là á lò lórí GTB. Ẹnìkan ti wà lójú òpó. Ó ti rí o. Tá a bá fẹ́ dá sétò, ẹ jẹ́ n gbé Bluetooth yẹn ká bàa lè gbọ́ wa.
Enjoy your music.
Ẹ jẹ́ n Ẹ jẹ́ n connect ẹ̀ bá ti connect ká mọ̀.
Bluetooth mode.
08023687432. Kọ́mọ́dé wákà wákà wákà. Ẹ jẹ́ káwa náà dá sí i. Ẹ jẹ́ ká gbọ́, káwa náà dá sí ètò tá a ti ń bá bọ̀ láti bí ọjọ́ pípẹ́. Hello. Ẹ ti wọlé o. Ìròpé lè gan ti connect, ìròpé tí connect Bluetooth yẹn gan. Fẹ́ kó connect o. Ń bọ̀, ń bọ̀, ẹ má bínú.
Ọ̀sẹ̀ ká, ọ̀sẹ̀ kàrá, ọ̀sẹ̀ kòró, ọ̀sẹ̀ ká òde òrìn kọ́.
Rédíò ló tún bọ́ sí. Bóyá tàbá ti rí lọ á lò lé nígbà tá a sínú studio, á mọ̀ bá wa faradà náà ní tá a fi padà sínú studio. Àwọn tá a bá fẹ́ dá sétò, 08023687432. Ẹ jẹ́ ká pè á fi sí speaker náà, yẹ kó lè lọ. Ó yẹ kó lè lọ lórí speaker. Ẹ lè pè sórí WhatsApp tí yẹn bá ń dà wá láàmú. Hello.
Hello.
Ẹ kú dédé àsìkò yìí. Hello, ẹ ti wọlé, à ń gbọ́ yín o. Ẹ ti wọlé, àwa ń gbọ́ yín, àwa ń gbọ́ yín o.
Hello.
À ń gbọ́ yín o, ohùn yín ti jáde o.
Hello.
Kí ló dé? Ẹ jẹ́ á pè sórí WhatsApp tá a bá gbọ́ wa, ẹ pè sórí WhatsApp ńgbà náà. Ẹ jẹ́ á pè sórí WhatsApp, ó dáa. WhatsApp call, ká bàa lè gbọ́ wa. Ẹ jẹ́ á pè sórí WhatsApp. Ẹ jẹ́ á pè sórí WhatsApp o. Ẹ jẹ́ á pè sórí WhatsApp tá a bá gbọ́ wa direct. Ìtàn, ẹ̀rí la fi ń sọ ìtàn, kìí ṣe pé kákàn máa wò pé ah, mo fẹ́ sọ ìtàn ká mẹ́rìí wá. Ó ní 08023687432, 08023687432. Ẹ lè pè sórí WhatsApp. Tẹ bá pè direct tí ò bá lọ, ẹ pè sórí WhatsApp. Ẹ bá pè direct tí ò bá lọ, ló wá mú Bluetooth eléyìí gan náà yẹ kó nǹkan sọ̀rọ̀ jáde.
Enjoy your music.
Bluetooth mode.
Hello. Hello. Hello, à ń gbọ́ yín o.
Hello.
Àwa ń gbọ́ yín o.
Hello.
Ẹ check network ọ̀dọ̀ yín gbà náà. Bóyá tá tí pé ọ̀bá wọlé, àbáwọn èèyàn ń try rẹ̀, wọn ò tí ì rí wa pé. Ẹ já tún fa àwọn èèyàn lára balẹ̀. Ẹ pè sórí WhatsApp 08023687432, lẹ́ẹ̀kan sí 08023687432.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Orúkọ mi ni Abímbọ́lá láti Èkó.
Tó à ń Láti ìlú Èkó, à ń gbọ́ yín o.
Ok, nǹkan tí mo kàn fẹ́ sọ ní ọ̀rọ̀ náà ni pé lánàá mo gbọ́ program tẹ́ ṣe, mi ò tí ì gbọ́ tààrọ̀ ìbò, mo jọ yìí nísìn. Ó kàn jẹ́ ohun tó nǹkan méjì ló ń da ilẹ̀ Yorùbá rú. Ẹ̀sìn àti ẹ̀sìn wa àti mo ní pé nǹkan méjì ló ń da ilẹ̀ Yorùbá rú. Ẹ̀sìn dẹ̀ wà ní inú ìkan àti ẹ̀yà.
Ok.
So mi kíní yẹn repeat rẹ̀, mi ò mọ̀. Can I continue? Ṣé mo lè?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín dáadáa ń bì.
Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín o.
Ah, network yóò dá ẹjẹ́ pa.
Àwa wá ń gbọ́ yín, ó lè jọ́dọ̀ wa ń bì, àwa ń gbọ́ yín dáadáa ń bì. +234 +234 8023687432 iná lẹ́ẹ̀ fi pè wá. +2348023687432 iná lẹ́ẹ̀ fi pè wá láti dá sí ètò, láti dá sétò ẹ bá fẹ́ bá wa dá sí i. Àwọn kan máa ń ìṣẹ́ dàgbọ́n ti pè padà.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀.
À ń gbọ́ yín kéde kéde o. À ń gbọ́ yín o.
Ẹ káàárọ̀. Ẹ ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín clearly o.
Hello.
Network ọlọ́kùsànù wa Nàìjíríà. Àwọn èèyàn gan ti ń pè tí ò wọlé gan, kò fi bẹ́ẹ̀ wọlé. 0802368, 08023687432 iná la fi dá sí ètò, la fi dá sí ètò, ìta fi dá sí ètò nù. Ẹlòmíì tí wà lójú òpó.
Hello.
Hello, ẹ ti wọlé o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Ah, network yẹn ò dá ní ọgbẹ́.
Àwa dẹ̀ ń gbọ́ yín, kí ló wá dé? Àwa ń gbọ́ yín dáadáa ń bì, àwa ń gbọ́ yín o. Gbogbo àwọn tó láwọn ò gbọ́ wa, àwa ń gbọ́ wọn. Buhari àlàyé tó òun ni wọ́n jáde, kí ló wá dé? Ohun yín jáde ń bí, àwa ń gbọ́ yín kedere là ń gbọ́ yín. Kódà ààyò yín gbọ́, à ń gbọ́ yín dáadáa ni. À ń gbọ́ yín o. Ìjà wò ọ̀dà tí nẹ́tíwọ̀kì ò bá dà sáà ni mo fẹ́ máa fi léyìí ṣe àlọ́. Ẹ̀já wò bóyá àwọn èèyàn tó pè wọlé. Nẹ́tíwọ̀kì tá a dẹ̀ wá ń lò dáa orí kíláàtẹ̀, orí Glo náà la wà. Glo náà ló dẹ̀ Glo mò ń lò fáwọn fún méjì tá a fi ń ṣe program. Ẹ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ má jẹ́ á gbàgbé ojúṣe tiwa náà ni láti dá sí ìtàn Kírìjì tá a fẹ́ sọ. GTB Bank náà là ń lò, iná ní 0725943605, iná là ń lò. Lẹ́ẹ̀kan sí, 0725943605. Laji Abbas náà lábàá lórí rẹ̀ fún ìtàn Kírìjì tí a fẹ́ sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń gbìyànjú láti pè, ẹ má bínú, ojú òpó ni. Àwa ń gbọ́ yín, ẹ̀yin ni ẹ gbọ́ wa. Àwa ń gbọ́ yín dáadáa, kódà à ń gbọ́ yín kétékété làwa ń gbọ́ yín, ẹ̀yin ni ẹ rí wa gbọ́. Ẹ ní bínú ni, ẹ ní bínú ni. Àwa ń gbọ́ yín tó sì ṣe níbí yìí. Bóyá ẹ jẹ́ ká filẹ̀ kẹ́lẹ́, ẹ bá fẹ́ pè ká pè direct ńgbà náà, a tó ti filẹ̀ pé ká lè pè direct yàtọ̀ sí WhatsApp. Ẹ jẹ́ á tún gbìyànjú ẹ̀ wò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní pé à ń rí bó ṣe ń wọlé lórí WhatsApp, tàbí báwọn èèyàn ń gbìyànjú àti pè wọlé, àmọ́ tí kò wọlé, ó ń já padà ni. Ẹ lè pè direct ńgbà náà, ẹ já wo direct call tó náà bá wọlé.
Ọlọ́run ó ṣàánú wa ní Airtel, ìṣòro tí Airtel ń fún wa ní lọ́dọ̀ wa ń bínú.
Hello.
Ẹ ti wọlé o.
Sáàkì ló ń sọ̀rọ̀ láti Ìlọrin.
Tó à ń gbọ́.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ǹjẹ́ àwọn tí wọ́n wo fáyìn, ǹjẹ́ ó ní tí wọ́n máa ń rí lójú ọpọ́n wọ́n máa wo fá?
Èmi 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 ẹ ṣe babaláwo.
Ẹ̀gbọ́n tó ń wo ìtọ́
Ẹ̀rí mo ti sọ fún yín, òpìtàn lèmi, babaláwo ló lè ṣàlàyé.
Ó ti ní tíra tó ti ṣe kalẹ̀.
Àwọn babaláwo ni ká ẹ lọ bi léèrè yìí pé ṣé tí wọ́n rí lójú ọpọ́n Ifá, ṣé wọ́n ń rí? Àwọn babaláwo ni wọ́n lè ṣàlàyé. Tẹ́yìn náà bá sì fẹ́ dẹ̀jà àbẹ́ fẹ́ gbìyànjú, ẹ fẹ́ test wọn wò, ẹ lè lọ béèrè béèrè kan so ẹ mọ̀. Ṣùgbọ́n tèmi mọ̀ ní wípé àwọn babaláwo tó mọ Ifá ń bẹ tó wà dáadáa, ṣùgbọ́n ṣé wọ́n wá ń rí àbí wọn ò rí? Ṣe pé ìtàn lèmi, tẹ bá bè mí nípa ọ̀rọ̀ ọ̀tàn ní ìsìn, màá sọ ìtàn ẹ̀yìn sọ pé báyìí Ọ̀rúnmìlà dífá fún wọn bí báyìí, Ọ̀rúnmìlà ní wọn ṣe kinní báyìí. Bí tàn ṣe ń rí lèmi ṣe ń sọ ìtàn bọ̀. So ẹ má fi yún, ẹ má fi gbé wa kúrò lójú ọ̀nà tí a wà. 08023687432 ilé ìta bá fẹ́ pẹ́ lè pè direct, 08023687432. Kò bá ìjọra WhatsApp, tẹ́ ẹ bá ti wọlé, ẹ sọ̀rọ̀ yín. Tẹ́ ẹ bá gbọ́ wa, gbogbo àwa ń gbọ́ yín. Ẹ sọ ní tẹ́ bá fẹ́ sọ, á fèsì ẹ̀ padà. 08023687432 náà lẹ́ẹ̀ fi pè. Bákan náà, ẹ má jà gbàgbé ojúṣe gbogbo wa ní bá a ṣe sọ fún wa. Ẹ jẹ́ ká bá wa dá sí ìtàn Kírìjì tá a fẹ́ sọ. Ọkàn gbogbo wa, ìjà gbé pé ilé ìsìn wọlé. Ó ti já padà, kí ló dé o? Bí ṣe ń wọlé ní ń já o, bí ṣe ń wọlé ní ń já. Hello.
Ojú ọ̀nà kan náà làwà ẹ pé ìtàn yóò sọ bí ìtàn kọ̀ọ̀kan ṣe ń bọ̀. Ẹ̀hẹ́n, á rí níbi ìtàn tí ó lè àfi bọ́yá báyìí gbà lásìkò Ọ̀rúnmìlà, lásìkò ọ̀rọ̀ ní ẹ̀hẹ́n pé àgbàdá dífá o, wọ́n rí ìtàn báyìí lójú ọpọ́n fá o. Nítorí ìtàn náà gbé wá, ara àtàn náà ló wà.
Hello, sẹ́yìn gbọ́ mi? Ẹni yóò ok. Mo ti sọ fún yín àwọn ìtàn tó jẹ mọ́ Ọ̀rúnmìlà ńlá ti sọ yẹn. Sọ pé tí mo lè sọ̀tàn ní ìsìn, tí bá ní kí n sọ ìtàn nípa Islam, tá a bá ń sọ̀rọ̀, mo máa ń mẹ́nu bà, tọ́rọ̀ bá débẹ̀, mo máa ń mẹ́nu bà ti Christianity náà. Ṣùgbọ́n bá débi ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn tó jẹ́ àáfàá ni wọ́n wàá sọ fún yín bá a ṣe ṣe, bá a ṣe ṣe ni. Hello, hello, ẹ ti wọlé o, ẹ ti wọlé o, ẹ kú ojúmọ́ o. Ojú òpó wọn dá ẹjá máa fèyí sà lọ. Orúkọ mi ò fìgbà kan yí padà o. Èyí tẹ́ wà lórí TikTok, mi ò tí ì mọ bí ẹ ṣe máa ń gbé èèyàn wọlé ṣe gbogbo ẹ̀ ní lórí TikTok. Tí màmá bá ti débẹ̀, àá máa gbé yín wọlé. Àmọ́ bí ẹ ṣe máa ń gbé èèyàn wọlé, bí ẹ ṣe máa ń gbé èèyàn jáde, ká má sì wàá gbé yín wọlé tán lórí TikTok. Kọ́yà ẹjẹ́ ìṣẹ̀já dánwò díẹ̀. Tá a bá ti sign out lórí Facebook, ẹjá gbà àwọn èèyàn wọlé. Tó orúkọ mi ò fìgbà kan yí padà, Ààrẹ Lájí Abbas lórúkọ mi. Obìnrin dáná tàn sí jù, dáná tàn sí gbò, ìgbà mọ̀ wípé ìtàn wo òjò ni lọ. Ire o. Ẹja àwa tá a wà lórí TikTok, ẹ̀yà bó láṣẹ gbé yín wọlé.